Wọ́n pé tèmi ni ọgbà, tèmi ni ó ṣe. Ẹni obìnrin kò lọ́nà tí ń pé bẹ́lẹ̀ yìí ọjọ́ kọ́ mi àsì àti ìjàlè mi. Ń àmọ́ bí olórí gbé arí o, ń bá rè èèyàn tèmi o, èmi ọmọ bí ààrẹ ṣàgbéyàn rí o, ń bá.
Ẹ lálẹ́.
Àṣẹ o.
Ẹ ní lálẹ́ lẹ̀.
Àṣẹ.
Àwọn yóò ní bàjẹ́ o.
Àṣẹ.
Àwọn títò tó bá mú wáyé náà ní mú lọ sọ́run.
Àṣẹ o.
Ẹ dà fún yín o.
Ẹ ò ní dolóògùn kọ́mọ ó tó dé o. Ẹ ò ní dolóògùn kọ́mọ ó tó dé. Ẹ ò ní dolóògùn kọ́mọ ó tó dé.
Orí wa yìí òrè bí kan, Àgbólúwàdé àti retí rẹ̀, eré rẹ̀ mọ̀ la fẹ́ gbọ́ kó wá dá wa lára yá. Agbólúwàdé o, Agbólúwàdé.
Èmi ní tèmi o, mo jó Iyànọlá ọmọ Ẹ̀gbìnọlá, mo ti mọkọ tí n ó fẹ́, ó sì dá lójú gbangba pé òun náà ti mọ̀ mí.
Ṣọkọ òun wà ló kọ ni.
Ẹni wọ́n ń gbéyàwó bọ̀ wá bá kì í garun wòran.
Iyùn ọlá, iyùn ọlá ọ̀rẹ́ mi, àbí kì í sọmọ alágbe tá a rí lọ́sàn-án ni.
Ẹ gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, ta lọ́mọ alágbe? Mo jó Iyànọlá ọmọ ìjọra rẹ lójú. Tí gbogbo ẹ̀ṣẹ̀ okun bàbá rẹ ń gbà ṣe, àbí kì í ṣàbáni sẹ́yìn níyà rẹ ń gbà kiri ìgbèríko ni? Ìwọ ló wá lanu pàgà tó ń pa nìkan lọ́mọ alágbe.
Mọ́ bínú, dákun, mọ́ bínú, kò tí ì tó jẹ́ èmi ò bọ́ ọjà, èmi kò rò bí mo ṣáà mọ́ bínú, dákun, mọ́ bínú.
Kó yá bẹ́ra rẹ o.
Ẹ mọ́ bínú, mọ́ bínú, dákun, orí jì mí.
Ẹ kú kalẹ̀.
Ẹ mọ̀ rọra o, ẹ káàbọ̀ o.
Ẹ jọ̀ọ́, Agbólú Ajé ló rán mi sí yín o.
Èmi ni wọ́n rán yín sí. Ẹ káàbọ̀, kí ni wọ́n pè ẹ́ wí o?
Òun ni wọ́n rán yín sí.
Èmi ni.
Ẹ má bínú o, ẹ̀yin lẹ ń jẹ́ Mojoyinọlá.
Mojoyinọlá, èmi ni mò ń jẹ́ Mojoyin.
Ẹ̀yin ni Mojoyin.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ni.
Òun ni.
Ẹ̀yin ni. Ẹ̀yin náà rán mi sí.
Ọ̀rẹ́ mi.
Kì í ṣe ẹ̀yin. Ẹ jẹ́ rí.
Wọ́n lè mí mò ń bọ̀.
Ẹ lọ èrí wọn, àbí kí ló tún dágbére fún? Agbólúajé, ó yá tún sọ fún mi pé o ò mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Iyùnọlá, ṣàkátà pàrà lágbàlagbà síntọ́ tó bá di hùrùhùrù àmúdíwọ̀nù, kò sígbà kọ̀ọ̀kan tó fi tó sọ fún mi pé Àkànmú o, mo nífẹ̀ẹ́ rẹ, jẹ́mi rẹ̀ ọmọ fẹ́ra wa o, bó ni mo ṣe fẹ́ mọ̀.
Agbólúajé, yéé sọ̀rọ̀ bí alábòsí mọ́. Ó dá ní lójú gbangba gbangba pé ó mọ̀ pé mi Iyùnọlá ọmọ Ẹ̀gbìnọlá mo nífẹ̀ẹ́ rẹ̀ kó o tó lè fẹ́ Mojoyinọlá ọ̀rẹ́ mi.
Ohun tó dára ni ó.
Ọlọ́jọ́ òní mojúbà orin mi. Agbólú Ajé ọmọ fẹ́nàpá àmì lẹ́ngbẹ́ mọ́sẹ̀ ẹ́ Abíóyè ọmọ òkè Ìbàdàn. Ìbà o, mo rí bà fún bàbá mi.
Wọ́n ń gbé ní bí ìgbà àwọn ìjẹun ni o. Ẹ dákun, ẹ tún gbé.
Ọlọ́jọ́ òní mojúbà orin mi. Agbólú Ajé ọmọ fẹ́nàpá àmì lẹ́ngbẹ́ mọ́sẹ̀ ẹ́ Abíóyè ọmọ òkè Ìbàdàn. Ìbà o, mo rí bà fún bàbá mi. Mọ̀dé wọ̀nyí báwo lò ní ó ti ṣe. Àkànmọ́ Adé bàbá mórí iná. Bàbá dúró jẹ yé àgbà. Abẹ́sí wọn gbé báwo lò ní ó ti ṣe.
Oní ọ̀dà.
Aṣọ ọkùnrin ayé sọ tán.
Àgbà tó lọ́mọ lẹ́yìn kàkọ́ tó rin.
Ọjọ́ ńlá wọn gbé báwo lò ní ó ti ṣe. Ṣẹ̀kẹ̀rẹ̀ èdòdè bànújẹ́. Wọ́n ní máa ṣe àpé mi ó sì máa ka wọ́n lólódùmarè oníjó bù mí lọ́wọ́. Bàbá gbogbo bàbá àforíkò. Ìbà eru àgòdò bàbá àwọn olóṣùn. Ìbà dá báyìí. Ìbà tẹ̀ báyìí. Ìbẹ̀ ní méjì ìsìnkú ní epo ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀ abirù gbọ́rọ̀. Àwọn ìyá mi ò tiẹ̀ ní ẹlẹ́wẹ́. Ìbà kiri tó doríkodò tí ò sọ jẹ. Ìbà yàmọ̀ kó tó doríkodò tí ò ṣe jẹ.
Ìbà lọ́rẹ̀ ìbọn ọba títí ń bẹ káà tó mọ̀ bẹ ìbọn ọba tí ó sì mọ̀ bẹ nígbà tá a bá sílé ayé mọ́. Agbẹ́sẹ̀ rẹ̀ fún wa bàbá dáadáa.
Ọmọ agbólú ajé ṣeré fún wa, ṣeré fún wa bàbá dáadáa.
Fún wa bàbá dáadáa. Ọmọ agbólú ajé o.
Ṣeré fún wa bàbá dáadáa.
Àkànmú tàwa yàtọ̀.
Orin ọdún lẹ́nu tó. Ṣeré fún wa, ṣeré fún wa bàbá dáadáa.
Abalẹ̀ lọ́mọdé wáyé. Lọ́jọ́ ọjọ́ kan, mò ń ròde o, mo ra wọn ìyá mi àgbààgbà. Wọ́n gbé kí mo fẹ́ o, alákànmú o.
Wọ́n súnlé fún wa, wọ́n ní wọ́n lọ́dún wá sí lọ́kọ́ ní wa lọ.
Wọ́n súnlé. Ó tí mo fún ọ, ẹni tí mo rí yẹn, ẹ ò tí ì rí o. Bọ̀rọ̀ kìíní mo rí o, ènìyàn àtàtà. Aláwọ̀ bíi àdídàwó ní bàbá mi o. Bọ̀rọ̀ kìíní lẹ́nu o, àdìgbò ọkọ̀ iyùn ọlá, òpó múlẹ́rọ́ mọ̀já alẹ́ kan. Pápá ọ̀pọ̀ sọ o, òpó pàjá o. Bọ̀rọ̀ kìíní àdé mi, adájọ́ bí ẹni jogún. Ẹ wá wọ ẹsẹ̀ o. Ẹ wá wọ ẹsẹ̀ o. Ìjọ lóró. Ìjọ lóró.
Jọ́bọ̀ tíjọ́, jọ́bọ̀ tíjọ́, ọ̀dọ̀dọ̀ àyè.
Tọ́ gbogbo ẹ̀ tí àwọn èèyàn mi tí wọ́n bá kó owó kòkó dé, èmi ò mọ̀ ní tèmi ó ṣe lórí rẹ̀. Gbogbo eléyìí tó wíhùn kékeré mà ní ọmọ kéré ní nǹkan tí Elédùmarè lè ṣe. Èmi sì mọ̀ pé lágbára Elédùà tó dá lọ́lọ́run ó ṣe fún wa.
Baálé mi.
Èèyàn ọlá.
Ẹ baálé mi, mo jẹ yín.
Èmi ló dé, kí ló ń rò?
Kò sí nǹkan kan, ń ro nǹkan kan.
Ah, ó ro nǹkan kan.
Baálé mi, ń ro nǹkan kan.
Mo ló ro nǹkan kan, o sì ló ro nǹkan kan.
Ń ro nǹkan kan.
Mo ṣàdúrà ọ̀ sàmí, o sì ló ro nǹkan kan.
Ń ro nǹkan kan, baálé.
Ọ̀dà kí n mo wí kẹ́yìn, ọ̀rọ̀ wo mo sọ kẹ́yìn?
Ẹ pé agbólú ajé mo rí kọ.
Ah, ẹ gbà mí, o sì ló ro nǹkan kan, èèyàn ọlá.
Ń tẹ́ ẹ wí nù, baálé mi. Ń ro nǹkan kan. Ń ro nǹkan kan.
Ọ̀rọ̀ agbólú ajé tí mo ti sọ tí mo ti gbé jù lẹ̀, tí n ti ń sọ̀rọ̀ kòkó ní tọ́ tí bá mi sọ tẹ́lẹ̀ tínú mi wá dùn sí tí mo wá pé ó dáa o, kí n kúnkún ṣèlérí fún ọ ní ìsìn lọ́lọ́ọ̀rọ̀ nǹkan kan. Ọ̀dà mo ti gbọ́, mọ́ ro nǹkan kan o.
Ń ro nǹkan kan.
Mọ́ ro nǹkan kan o.
Ń ro nǹkan kan, baálé mi.
Òkìkí o, ohun tó dára ni o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kú jókòó. Ẹ wọlé o.
Alẹ́ béèrè o.
Ẹ kú dédé wòyí. Agbólú ajé onílù ọ̀là lábẹ́rẹ́.
Ah, bàbá wa ni, ẹ má bínú o, láti bolẹ̀ tiwọn.
Awósùnbọ̀ lórúkọ tèmi.
Fálànà lórúkọ tèmi.
Láti agboolé Olúwawo la ti wá nílùú Àpọ̀mọdé. A fẹ́ kí wọ́n bá wa kọrin níbi ọdún fa bàbá wa ni.
Ẹ káàbọ̀, àlàáfíà ni fún yín o. Ẹ̀gbọ́n mi, ṣé kí mi ọ̀rọ̀ pé bàbá àbẹ́yìn ọ̀rọ̀ kan?
Bí a jọ lọ kó lè yá.
Níbo ẹjọ́ ń lọ? Ẹ̀yin méjì fẹ́ lọ pé bàbá yín lẹ́ẹ̀dẹ̀. Nígbà tẹ́ ẹ bá sẹ́ni wọn bá ń tẹ́ mu mí àyìn. Ẹnìkan ni kó wọlé, kẹ́nìkejì wa máa bá mi tẹ́ mu.
Ìyá wa, ẹ jẹ́ kí wọ́n lọ, àwọn sì mọ bá yín tẹ́ mu lọ.
Ìwọ gan ríra rẹ tàdé bí ẹ bàbá bá ń tẹ́ mu. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá wọlé ẹ gbọ́dọ̀ pẹ́ o. Bẹ́ẹ̀ bá pẹ́ tó bọ̀ tà ẹ dáràn.
Ìyàwó ẹ kú iṣẹ́.
Ẹ wọlé, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé o fi ilẹ̀ mọ́?
Dákun, ṣé mi ò jẹ, ṣé mi.
Baálé mi o.
Ṣé mi ntọ́sọ̀. Kí ni ṣe yín? Mọ̀lẹ́ tí ń bọ̀ tẹ́ ẹ bẹ́ wọlé báwọn. Mi tẹ́mi àtòbí mi ti ń dẹ́wọ̀ ẹ̀kẹ́ lọ́wọ́, ẹ sì já wọlé bẹ́ẹ̀, kí ni ṣe yín?
Bá mi, mi borí ibùsùn kan náà lẹ́yìn méjèèjì jọ sùn mọ́jú. Èyí tẹ́ dá látàlẹ́ àná náà ò tó ni.
Ọmọ àlè lẹ́yìn kí ni wọ́n mọ̀ yìí, ọmọ àlè ni. Ń bọ́ mo ti rí yín ná, ń bọ́ mo ti rí yín. Kí ni tẹ́ ń fẹ́ tẹ́ já wọlé?
Àwọn àlejò kan ní wọ́n dé fún yín.
Àlejò? Láti bọ̀?
Wọ́n láwọn wá láti ìlú Àpọ̀mọdé.
Àpọ̀mọdé?
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n fẹ́?
Iṣẹ́ eré ni wọ́n gbé wá o.
Wọ́n gbé iṣẹ́ àríwálẹ̀ wọlé lẹ́ ń bá mi tójọ́. Ẹ̀ ń sọ bí òjé.
Rárá bá mi, ẹ lè bọ́ ta báwọn, ẹ lè tẹ̀lé à.
Kí ló dé?
Kò ní níyì. Bẹ́ẹ̀ni. Ṣé rí n tá a ṣe ni àwọn ò rí ta, a rí sọ fún wọn pé ẹ láwọn àlejò, iṣẹ́ eré náà ni wọ́n sì gbé wá. Nígbà bá wá ṣe díẹ̀, á padà wá nulẹ̀, á wà á pè é bọ́ta, ẹ wà bá wọn sọ̀rọ̀.
Èyí ò wá jọ bí irọ́.
Bá mi, ẹ mọ̀ pé tá a bá fi pamọ́ ní níyì ni.
Bẹ́ẹ̀ni, kò burú. Tẹ́ mọ̀ pé tẹ́ ẹ bá tẹ̀lé wa lọ ta báyìí, bí ìgbà tá a tà yín lọ́pọ̀ fún ọ nù.
Bó ti rí gan-an nù.
Ọ̀dà, ẹ ṣe bẹ́ẹ̀ ti wí. Mọ ṣiṣẹ́ tó ń ṣe.
Baálé mi, ẹ mọ̀ dá ọmọ yìí lóhùn o. Ẹ yọjú sáwọn àlejò tí wọ́n ń dúró dè yín ta.
Ṣọ́ọ̀gbọ́n tí wọ́n wí ni báwọn ọmọ mi ti sọ náà láṣẹ ṣe.
Ẹ kú kalẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ ra.
Ẹ kú jókòó ẹ̀yin àlejò wa.
Ẹ ṣeun.
Bàbá pé kí ẹ ṣe sùúrù díẹ̀ fáwọn àwọn àlejò ń bẹ lọ́dọ̀ wọn. Àmọ́ wọ́n ní kété tí àwọn àlejò bá ti lọ tán, ẹ̀yin lẹ́ wọlé rí bàbá.
Àlejò. Àlejò.
Onílé tó ń pàlejò àlejò.
Sórí àwọn ọmọ yìí, àwọn ètò tí wọ́n máa ń bá mi ṣe inú ẹgbẹ́, àwọn ètò tí máa ń gbé mi níyì ni o. Bí wọ́n ti sọ̀rọ̀ náà láṣẹ.
Ẹ wo, ẹ má jẹ́ káwọn ọmọ yìí febi pa wá o.
Nǹkan wá ń ṣe ọ́ ní rìn pé ìjọ lèmi ti pọ́ lẹ́ẹ̀dẹ̀ rí, kóbókóbó rẹ̀ pọ̀.
Ẹ wo, ẹbí wọn bá gbélé tá à ń wí ìfẹ́ lòmíì ńkọ́.
Ẹ rí, ẹ rí, ewúrẹ́ ilé ni ọmọ yìí ọdẹ ẹ òròmọdé ọmọ àṣà ìyá ẹ ló má wò di àìmí Àkànmú àní dídùn sálẹ̀ ètè àfún ní gbogbo ìlú wa ìyá àtàgbègbè rẹ̀ pátá, àfi aré tèmi ọba fẹ́ ṣe lẹ́lòmíì yóò ṣe.
Ọ̀dà.
Wọn ò ní gbé lọ.
Àṣẹ o.
Ó lè gbẹ́ mu tó ń mu yóò bọ̀ lára mu. Ìyá wa ṣe rí ń tẹ́ ẹ dálẹ̀. Gbàlejò àlejò. Ṣé ojú ẹ fọ́? Ó rí báwọn kan wá látẹ̀yìn ìgbẹ̀tì tó náà fẹ́ wá gbére fún bàbá. Àbójú rẹ̀ kọ́ ni wọ́n ṣe kọjá wọlé lọ.
Ẹ̀yìn gbẹ̀tì etí omi.
Lójú epo òpònú láìmọ̀ tó kàn. Wo bóyá bí bó bá ní tó fẹ́ ṣe, ó jẹ́ mọ́ lọ́ọ́ fẹnu wọ̀ gírí. Ẹ wo ẹ̀yin ẹ mọ́ bọ́rọ̀ yín bòjé.
Ẹ lẹ́ o. Ẹ ṣe rí ìyá wa tí wọ́n jókòó tí wọ́n rẹwà yìí. Àwọn ni wọ́n ń pè ní ìyá Àlàkẹ́ ẹlẹ́mu ògidì. Àwọn kan ògidì ẹmu kan ní lẹ́yìn abúlé wa yìí. Ẹran gbẹ́ńbẹ́, ajá àbálẹ̀ ẹmu òun náà ń bẹ pẹ̀lú. Èyí tẹ́ bá ti fẹ́ ń bẹ ẹ béèrè.
Ẹ̀yin náà dáa. Ìyá wa, ẹ fún wa ní ẹmu àgbè kan àti ará méjì, kẹ́ sì fún wa ní ẹran ìgbẹ́ kọ̀ọ̀kan sí.
Kò burú. Àmọ́ ẹ dákun ìyá wa o, ifá tèmi èjò kété o.
Àwa gan ò tẹ́ran ọ̀dàlẹ̀, ẹran ọ̀yà.
Ẹyẹ ẹtù àti ẹyẹ àparò nìkan là ń tàn án yìí. Èyí tẹ́ ẹ bá fẹ́ nu gbogbo ẹ̀ ni ẹ sọ.
Àtẹyẹ ẹtù àtẹyẹ àparò àmọ́ mánú náà gbogbo ẹ̀.
Ẹ dákun, ijó gan ni òde eré tẹ wá pé àwọn bàbá wa sí.
Ọjọ́ 21 ló kù lónìí.
Ọjọ́ 21, ọjọ́ 21. Ah! Ah! Ó ti bọ́ o.
Ẹ dákun, ẹ mọ̀ jẹ́ ọ̀bọ o.
Ọjọ́ 21 gan ni àwọn aráàlú Olúkọ̀tún, ọjọ́ náà fẹ́ sọdún wọn, ọjọ́ òní arúgbá wọn ni ó gbégbá odò, àwa náà sì pè káwá ṣeré ńbẹ̀.
Ẹ dákun, bó o lè mẹ́tò sí àwa dúró méjì méjì. Ìjọ tẹ̀ ń sọ náà níjọ tiwa tí gbogbo olù sì ti mọ̀ pé ìjọ náà lásọdún wa. Wọ́n sì ti mọ̀ pé bàbá yín Agbólúajé níbọ̀ wá kọrin fún wa. Táàbà sí pé bàbá yín délù, ẹ dákun, ẹ̀sìn ńlá gbáà ni. Kódà wọ́n sọ̀kò pa wá níjọ náà.
Kódà wọ́n ta wá láṣẹ.
Àmọ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo sì wà o.
Ẹ sọ fún wa.
Ṣé ẹ lè ṣe?
A ṣe.
Ó dá yín lójú.
A ṣe. A san.
Ló bá parí.
Ìyá wa, ẹ fún wọn ní ẹmu àti ẹran ìgbẹ́ kọ̀ọ̀kan sí.
Àbí gbogbo ilé náà la fi ra ẹmu àti ẹran ìgbẹ́ tán ni?
Rárá o, owó ẹ̀yin alákòóso àti gbogbo ẹ̀yin ọmọ Agbólúajé pátá ni. Ẹ dákun, ẹ sábà wá ṣe kí bàbá wa kọrin fún wa lọ́jọ́ náà.
Ẹ gbà nǹkan yín kò lè ṣeé ṣe.
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe ẹ̀gbọ́n mi. Ó kàn jẹ́ pé.
Pé kí ni? Pé kí tún ni?
Àwọn aráàlú Olúkọ̀tún tí wọ́n pè wá, 5,000 ni wọ́n san.
Àfìsì.
Mo rí iná, mo rí iná, wọ́n mọ̀ joyè òkété tó bá fa jẹ tó bá fa mu.
Ẹ̀gbọ́n mi kì í sọ̀rọ̀ ọ̀dàlẹ̀ lélẹ̀, mò ń gbà wọ́n mọ̀ràn ni, tó bá wù nǹkan gbọ́, tó bá wù nǹkan mọ́ gbà, tó bá ti lè mú owó tán san lọ́pọ̀ méjì rẹ̀ tán san fún àwa, ẹ̀yin ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sì bá bàbá sọ̀rọ̀ tí wọ́n sọ fáwọn aráàlú Olúkọ̀tún kí wọ́n sún ọjọ́ ayẹyẹ wọn síwájú.
Ṣé yóò sì ṣe é ṣe?
Ó ti ṣe é ṣe. Bá a ṣàṣì sọ fún wọn ni wọ́n sì gbà sí alẹ́ rẹ̀.
Ìlọ́po méjì lówó tẹ́ ẹ pè fún wọn yìí.
Bẹ́ẹ̀ ni màámi.
Ẹ̀ka rẹ̀ láì. Ọmọ àjànàkú kan ò ní yàrá. Ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà náà ní ọjọ́. Èmi lẹ́jọ́. Ṣé rí bàbá yín ni wọ́n ń pè ní akọ̀yìn sọ̀rọ̀ tí ọba lówó nú. Owó dàwó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Owó náà tí bàbá yín bá gbà náà níbi tọ́jú yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹ̀ tí mọ̀ dáadáa náà ni. Kò burú. Ṣé ó tún pọn dandan kí wọ́n rí mi báyìí ni?
Kò pọn dandan.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Kò pọn dandan.
Bẹ́ẹ̀ ni.
Nígbà táwa ti ṣàṣojú yín lọ́hùn, ó ti tán.
Ó yẹ ká wá sọ gbogbo ẹ̀ papọ̀ kán ti ẹ̀rọjú ẹni tí wọ́n kò wó wọn fún.
Kò pọn dandan kẹ́ ẹ lọ. Kódà wọ́n mẹ́mú ta lọ́wọ́.
Wọ́n tún jẹ ẹran ìgbẹ́.
Ẹran ìgbẹ́ ìwò lẹ gbé fún wọn?
Owó wọn ni a fi rà o.
Èyí tí àwa ń tà náà ni.
Wọ́n fowó wọn rà á.
Wọ́n fowó bẹ́ẹ̀ ni bàbá.
Èyí náà burú. Ọ̀dà ọ̀dà ẹ kúṣẹ́.
Ẹ sì wà.
Ẹ kúṣẹ́. Ẹ bá ń pè ya yín wọlé wá o. Èmi rẹ̀ sì sọ̀rọ̀ o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹgbẹ́ra ní ẹ ṣeun, mo dúpẹ́ o. Irú ayọ̀ báyìí ò ní wọ́n lé lọ́dọ̀.
Àṣẹ.
Ẹ ṣeun.
Kábíyèsí.
Mo dúpẹ́.
Ayọ̀ abara tíntín. A kú oríire tọmọ tuntun. Àsìkò àmójúbà àtàrẹ̀mọ́ ẹ̀. Oríire náà bá wa kalẹ̀.
Àṣẹ.
Elédùà ó wò yóò dá sí fún wa.
Àṣẹ lóde. Ìmọ̀ ṣe gbogbo àdúrà tán. Jẹ́ lómi inú òrà àdúrà ṣe. Ẹ ní fi bíbí dàbí àbí kábíyèsí. Ológun kan ní lójú dọmọ mọ́lẹ̀ lóye. Yóò bá wa gbé o. Ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bí. Òun náà ní kábàámọ̀ ara ẹ̀ ń bù bá bẹ̀rẹ̀ sí gbọ́njú. Ẹ ṣeun sà.
Kábíyèsí o.
Àṣepa àwòrògùn alẹ́ ìsìwọ́dọ̀ àgbẹ̀rán pàjẹ́ lọ́wọ́ òjò.
Ọkùnrin ilẹ̀ ń ké sí. Kábíyèsí, ṣé ìsán lónìí náà láwàá ṣe ti ìjáde ọmọ ni àbíbò?
Àṣepa èyí tí à ń sọ̀rọ̀ bíi mọ̀jẹ̀sín gbogbo alámọ̀ pé ìje là kọ́ ọmọbìnrin jáde iṣẹ́ ń tọmọkùnrin iṣẹ́ láti.
Ẹ wo kábíyèsí, ẹ mọ̀jà fọ̀rọ̀ ọlẹ́sọ̀rọ̀ oje.
Sẹ́ẹ̀rí gbogbo nǹkan tó bá jẹ mélòó pátápátá tá lò fún kò mọ̀ jáde, èmi láta ni o, èmi lè po ní gbogbo nǹkan tó bá ti jẹ mélòó ẹ̀dá dé mi ìyálóde. Kódà pàápàá aṣọ tẹ̀yìn àtẹlórí ó lò.
Ẹgbẹ́ tó lórí.
Kábíyèsí náà rí àwọn ọmọdé wọ́n bẹ̀rẹ̀ gbẹ́ lónìí tí wọ́n dẹ̀gbẹ́ gidi tààrà, èso, ìgalà, ẹ̀tù àti gbogbo ohun tá lò kọ́dà nítorí pé wọ́n dẹ̀gbẹ́ òru, gbogbo ẹran tá lò pátá àgbálẹ̀ mi àsìpa ni ó ti wá.
Kábíyèsí, èmi náà ò ní gbẹ̀yìn, ẹmu àtọ́tíkà yóò tàgbà láti èmi náà wá, àyíkan yòókù ń wá ń bẹ láàrin èmi àti yín àjọsọ.
Èèyàn bá lè èèwọ̀ làjọ sọ.
Ẹ mọ yàn mẹ́bọ̀ o. Ẹ jẹ́ bàbá, ibi tọ́rọ̀ dé dúró yìí, àti iṣu àti kókóró àtàgbàdo àti bàbá tí wọ́n èso ògì, ọ̀dọ̀ tèmi náà ni ó ti wá.
Ẹ kí wàá nìkan bá wà fọwọ́ mú báyìí o.
Àti jẹ́ gbogbo ẹ wá yọ̀ǹda.
Ẹ má ṣe yọnu.
Ó dáa, kò burú. Ọba náà wà ránṣẹ́ sí Agbólú Ajé onílùú ọ̀la, yóò sọ kọ̀ǹgọ́lẹ̀.
Ọba parí. Ìjọ ìdá. Ìjọ ìdá.
Ìjọ ìrè. Ìkúlù pẹ́pẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Ọba parí.
Ó jẹ́ torí tó pọ̀jù owó, bó jẹ́ tìlú tó jẹ́ tí gbèsè o.
Olúwa mi, mẹ́tàlá mi ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀. Ta ní jọ́de apẹ níwájú ọdẹ apààyàn? Ta ní jọ́ máa kó apá níwájú ọ̀ máa kú yányán?
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí Agbólú Ajé Àkànmú onílù ọ̀lẹ́, èmi ti gbẹ̀rí rẹ̀ jẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, kára ó lé o. Àmọ́ kábíyèsí olúwa mi, orí mi rèé o, orí mi rèé o bàbá wa. Ẹ dákun, mo fi orúkọ àṣẹ̀dá bẹ́yìn. Ẹ̀yin àgbàlẹ̀ pé ikú bẹṣẹ́, àná bẹṣẹ́, bàbá jẹ́ ti kú, ikú àmọ́ pa ni, bàbá tún jẹ́ tànà náà, àná gbọmọ. Yàtọ̀ sí pé àná mi ní joyè ní bẹ́yẹrúnkà, wọ́n fún mi lówó òde aré ni, wọ́n sanwó òde fún mi ni. Ẹ̀yin náà lẹ sì pé orò lànà ẹnìkan èrí fín.
Òkìkí o, òkìkí o, òkìkí o, ẹ̀ẹ́bẹ̀ lèmi báyé o, káyé mọ́ fi ọjà bẹ́ẹ̀ mi, kọ́ bẹ́ẹ̀ mi mọ́ ṣàlàyé òkìkí o.
Ọlájíire, Ọlájíire, Bí o sì ní dá wa lóru.
Ohun tó dára.
Ọlájíire, dá lóúnjẹ.
Alára pé òótọ́ ni pé gan nìyá rẹ̀ bí ọ sí. Ká tó ké gbàjarè sábà, ká tó wá fi apẹ̀rẹ̀ kó wà àtolúbí rẹ̀ wọ̀lú. Dákun. Ṣé kò yẹ kí ìṣe ẹ̀gàn ti kúrò lára rẹ̀ ni?
Mo dúpẹ́ pé wọ́n bí mi sẹ́gàn, àmọ́ mọ́ gbàgbé o.
Pé kí ni?
Pé ìgbà tí ìyá mi rẹ tí wọ́n ń dáwọ́ tẹlẹ̀ lórí àkìtàn ni wọ́n bí ọ.
Kòbòkòbò ó dé onítàn wèrè. Ẹ dákun, ṣé ìwọ ló fẹ́ lọ tẹ́lẹ̀ láàfin ni?
Ààfin bò? Ṣé ìwọ òlòdì Agbólú Ajé ni níbẹ̀ yẹn rúkà?
Dákun, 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 ṣé bẹ́yẹrúnkà ni Agbólú Ajé ti fẹ́ kọrin lónìí ni?
Ọ̀rẹ́ mi, tó bá jẹ́ ààfin lọ ń lọ kọrí ọ̀nà bó ṣe ń wò mí, ọ̀dọ̀ Agbólú Ajé mò ń lọ níbẹ̀ yẹn rúkà. Ń tó bá wá ṣẹlẹ̀ ń bẹ̀, ń tá a bá dánwò níbẹ̀ ìwọ̀n àfún ọ lábọ̀. Ń tó bá ṣẹlẹ̀ láàfin náà kí wọ́n náà fún mi lábọ̀.
Padà yáyìn kókó bí ti ń ṣe ọ lọ, ó ṣe ẹ̀mí rí, èmi mò ń bọ́ ṣeré ni. Èmi rẹ láàjọ lọ sí bẹ́yẹrúnkà lọ́dọ̀ Agbólú Ajé.
Irọ́ ni.
Tá lọ sọ̀díwùkẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Jẹ́ ń wọlé kí n mẹ́wù.
Ọ̀ya má pẹ́ ọ̀rẹ́ mi o. Agbólú Ajé àwọn èèyàn nu.
Tí wọ́n tọ̀ tọ́lọ́run tọ̀ Yorùbá jẹ́ tọrọ ṣàkànmọ́.
Ó mọ̀ ya yín. Àná mi ná. Ẹ mọ̀ ṣeun.
Àná mi, ẹ ǹlẹ́, ṣáà yín dáadáa. Torí tí náà ló jẹ́ tètè dàgbé ọ̀rọ̀ lànà wọn lẹ́nìkan èrí fi.
Ẹ̀yin lẹ mọ̀. Àwọn mi ò mọ̀. Gbogbo yín lẹ jèrè o.
Àṣẹ.
Ó yẹ yín o. Nǹkan ìlànà bára wa ṣe.
Àná mi, òde tí a fi ilẹ̀ wá sóde yìí ó tóbi o, n ta pati tá a fi wáyìn, òde ńlá ni o, òde tó jẹ́ pé Ẹ̀ẹ̀kan láàrin ọdún 3 lèèyàn máa rí wọ́n. Àmọ́ apààyàn tí wàá ṣe ti.
Ẹ wò yóò yẹ yín. Ẹ gbọ́ mi bẹ́ẹ̀ ti pọ́n mi lé Olódùmarè ó pẹ̀lú jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yín ni o yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́ o. Ẹ ṣeun ó yá ẹ jáde gbàgede.
Àná mi ẹ jẹ́ káwọn èèyàn mi ó jẹun náà. Ṣé àwọn fẹ́ tá a bá ilé bọ́ gbàgede ní ìsinyìí báyìí kárí bẹ̀rẹ̀ nu.
Òkúrú sì làfi gbé tìta lóòótọ́.
Ẹ ṣe ẹ ṣe yóò dà fún yín, ẹ lálẹ́ ẹni lálẹ́ ẹni ẹ dà fún yín, ẹ kó òde àpò àṣeyẹ àkùtì bàbá.
Wọ́n làwọn ò jẹun ká tó bọ̀ rẹ̀ rẹ̀ ń gbàgede.
Oúnjẹ wà, gbogbo oúnjẹ pátápátá la
ní. Mo wí fún wa.
Ṣé ẹ ní ọkà?
Ọkà dúdú wà, funfun gan wà, kò sí tẹ́fẹ́ tí ò sí.
Ẹ láfún ni ẹ bá ń wá kọ́ wá ní gbẹ̀gìrì kọ́ pọ̀ ju ewédú lọ.
Gbogbo ẹ̀ ló wà, ẹ má ti jú o.
Ẹ kó kálukọ́ sọ tiẹ̀, ebi mo ti sọ̀rọ̀. Tí a bá fẹ́ sọ̀rọ̀ ṣé wọ́n lọ́kàn.
Ẹ ṣe ìjà ẹyin àná ẹ ṣe ẹ dákun ẹ ńgbẹ́ tí lọ́kà wà ẹ fẹ́ mi ní ẹ̀fọ́ tí ẹ fi olú sè.
Ẹ̀fọ́ olólú.
Ó wà.
Ẹlẹ́fọ́ wọn lọ wà o.
Ẹ dákun sólú òkìtì ni àbí olú ọ̀rán.
Sọ.
Ọ̀dà ẹ sá. Àní wáyé lọ́la òde
láwọn. Ẹjọ́ bèrè àgírásẹ́ o.
Ó yé mi, ó yé mi, òun yóò jẹ ọkà ẹ̀fọ́ tí wọ́n fi olú sè kí wọ́n fẹ́.
Ìyá wa ẹ jọ̀ọ́ ṣe ẹ lè bí mi rẹ bá gbogbo ìgbà tí n bá ti jàmà lẹ́yìn yó ẹ bá dà.
Abijẹ́ gàkì.
Ẹ wọ ẹ wá bá ń fẹ́ mu sí i.
Ẹ mú wa, ẹ mú wa.
Yóò béèrè bàbá mi jẹ́.
Ẹ mú wa.
Alẹ́ mu. Ẹ bẹ rẹpẹtẹ.
Rárá
kò má jẹ́ ìtìjú.
Rárá o, tí a bá ilé mẹ́mú orin eégún láàmú dá orin orò ni wọ́n mọ̀ gbè. Tá a bá parí aré àná mi, tá a bá parí aré tá a sòde tán a mẹ̀mú bá ti wá ṣeré bá ti ṣeré oúnjẹ kan náà ni gbogbo wọn jẹ báyìí. Ìrẹsì pọ̀.
Iṣẹ́ kan náà kọ́ là ń ṣe o.
Ta ni òjò oúnjẹ kan náà? Ìwọ nìkan ló òjò oúnjẹ kan náà. Wà á mọ̀ lọlé. Wà á mọ̀ lọlé.
Ọ̀gá mọ̀jọ lọ.
Ẹ mọ̀ yọ mi ọ̀dà ẹ̀jẹ̀ àjọ nǹkan kan náà. Nǹkan kan náà gbogbo wọn jẹ. Nǹkan kan lájọ jẹ.
Bóun ọ̀bá lọ òkè lójú agbo.
Ẹ̀yin wo bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, a ti parí ojúṣe wa lọ́dọ̀ kábíyèsí. Oòrùn nísìn tí ń tẹnu bọ̀ pé yá tètè mọ́ lọ bẹ́ yẹrun ká kágbóló ajé tó parí eré.
Sóòdì bí ṣe ń ṣe mí ní í ṣe ọ́ bí mo ṣe wà ń bẹ̀ ń tẹ́ lára mi ń bù máa sọ wàì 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 báyìí kódé èmi kọ́ ọmọ wà ń bẹ̀ èmi kọ́ ọmọ wà ń bẹ̀ ọkàn mi ò sí ń bẹ̀ mọ́ àmọ́ ibo láwà sọ fún kábíyèsí pa lọ.
Ẹ wò ó gbàgbé eléyìí kó tó yé baba yóò ti pẹ́ kí wọ́n tó mọ̀ pé àsìnbí ọ̀nà ó ti jìn.
Ó tọrọ
ẹ jẹ́ lọ kábíyèsí dé wọ́n ti.
Tẹ́ ẹ bá ìdánwò pẹ̀rẹ́ ẹ̀yin méjèèjì ẹ jẹyàn yín ṣu.
Ìyálóde.
Wá.
Ẹ wá o, olúkálukú lójó yé lé bàbá ẹ o. Kí ni?
Kí ni?
Ẹ dákun ìyálóde, mo ní ìbéèrè. Kí ló dé tá a ṣàdédé wá wà tí àṣepàtì ní àná níbi òde?
Kábíyèsí.
Ẹ àbí?
Ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹ rí gbogbo orúkúrú tó ṣẹlẹ̀ lánàá? Èmi mo dálẹ̀.
Lọ́nà wo?
Ẹ àbúrò mi kan tó wá ń wá láti gbè níyàwó rẹ̀ ṣàdédé bẹ̀rẹ̀ sí ní rọbí. Ẹ sì mọ̀ pé ìyá àbíyọ̀ gbọ́dọ̀ kú lójú agbo lánàá.
Bẹ́ẹ̀ni.
Ìyálòde lọ́wọ́ mi kọ́kọ́ bà ń bára lọ́wọ́ mu. Òun lọ́wọ́ wò ó pé kọ́mọ̀sọ nìkan pẹ̀lú mi ló fi ní kí àsìkò tẹ̀lé.
Ìyálòde, bí wo àti Lúkòsì bá jọ wà ń yẹ̀wò, kí ni Lúkòsì yóò fi ọ́ ṣe?
Wàhálà tẹ mọ̀ nù kí n tu ọ mo ní kí lọ́kàn bẹ́ẹ̀ nítorí báwo mi mo lè fira mi ṣe. Kábíyèsí ẹ má bínú o jàre pàdàgbére fún yín, ẹ dákun ẹ forí jìn wá.
Ìbínú kẹ ẹni tó ń bímọ àti rí nǹkan fún kámbọ̀ torí ẹni bínú. Àmọ́ ohun tí ọ̀tún ń sọ lódodo ni pé kò yẹ kí gbogbo yín fàáfin lẹ̀ báwọn.
Bẹ́ẹ̀ni.
Tòun ti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ẹni tó wá ń rọbí ṣé ó ti wá bí wẹ́rẹ́ àbí bò ní?
Kàbíyèsí o. A mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùn tán má rè agbóhùnyà agbọ́tọmọ kọ́dà ńdàjì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbéra tí wọ́n rè lu wọn.
Bẹ́ẹ̀ni wọ́n ti lọ bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Kábíyèsí, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ àná lèmi fẹ́ padà sí.
Agbólúajé fọwọ́ pa idà ọba lójú. Ṣé kò yẹ kí idà òun kó gé mú, kó gé lójú, kó gé létí, kó gé ní gbogbo ara? Torí irun tí Agbólúajé ṣe yìí, bá a bá fi ọwọ́ ra lórí, bó bá dijọ́ míì tírú rẹ̀ bá ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì, Agbólúajé ni wọ́n mọ ìṣàkàwé ọ̀rọ̀ o.
Ẹ dà ọ̀tún.
Kábíyèsí.
Wọ́n lẹ́ni tí ń rọ̀ yóò gbọ́dọ̀ kánjú. Ọ̀rọ̀ Agbólúajé, èmi mọ̀ ti fi iṣu sí náà, mò ń fi sùúrù wọ́bẹ̀ ni, abẹ́ nǹkan jú ni. Ẹ̀yin náà ó gbélé gbọ́. Agbólúajé ọ̀nà rẹ̀ ń pè ọ́ pòǹdífà. Bí ifá bá wá fọre tààrẹ nù wọn ò fọre ńkọ́? Ẹ fa Agbólúajé lẹ̀, ẹ bẹ́ gidi náà bẹ̀ wọ́n. Ẹ bẹ́ gidi, ẹ bẹ́ gidi.
Agbólúajé ọmọ olórin akọrin mọ́kọ tèsí olórin.
Kábíyèsí, olórí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdè nù, ẹ fi yèdè gbogbo ara torí Ọlọ́run. Ká ló sọ fún mi kó tó ṣe ní ìníjí ó ṣe é, n bá ti jẹ́ kó mọ̀ pé òye fọwọ́ padà ọba lójú. Ẹ jèbù rẹ̀.
Kábíyèsí ọba aláyé o, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi dénú, ẹ mórí mi jì mí o. Bàbá wa ẹjẹ́ ọ̀tàn kọ́tọ́kọ́tọ́ lajá lámì. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi dénú, mo mórí bàbá mi bẹ̀yìn o. Olúwa mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ dákun.
Ṣeré fún wa bàbá dáadáa, Agbólúajé, ṣeré fún wa bàbá dáadáa, Àkànmú Agbólúajé, ṣeré fún wa bàbá dáadáa, ṣeré fún wa bàbá dáadáa, Agbólúajé, ṣeré fún wa bàbá dáadáa, Àkànmú Agbólúajé, ṣeré fún wa bàbá dáadáa.
Ìyànlá.
Baálé mi.
Ọ̀wù orin Agbólúajé náà ló ń kọ tó báyìí tó sì ń rèdí sí ọ̀wù èé ṣe ọmọ tí wàá fẹ́ nífẹ̀ẹ́ Agbólúajé ju èmi gan fúnra ara mi lọ. Ọ̀sẹ̀ wa ń kọ́ bẹ́ẹ̀ ni pèsè lẹ́jọ́ wọnú òbí kan náà tẹ́ ẹ̀jọ́ lọ kọ́ngbà kan náà.
Baálé mi, ṣé bówó ló yẹ kẹ́ ẹ fi pàdé mi? Àbí kì í sọwọ́ ọ̀hún lẹ fi mọ́ pàdé Agbólúajé bí bá ti ń fi ń dá yín lára yá ni?
Ó gbéfẹ́ olórin, ó gbé sọ́kàn ju tèmi lọ, wá ní kí n fowó pàdé rẹ̀, ńbo ni wọ́n ti ń ṣe léyìn o.
Ẹ mọ́ pàdé ọ̀rọ̀ dààmú ńlọ ò baálé mi. Ṣé bí nítorí pé ẹ̀yin nífẹ̀ẹ́ Agbólúajé ló jẹ́ mi náà nífẹ̀ẹ́ rẹ̀? Gbogbo ohun tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ sí, ó dandan kémi náà bá yín nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá sì ti nífẹ̀ẹ́ sí, ó dandan kó dèwọ̀ fẹ́mi náà. Ṣé bí nítorí pé mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ orin Agbólúajé ló jẹ́ kémi náà ò fi sọ́kàn kí lè mọ̀ fi dá yín lára yá ń yẹ̀wù.
Má sọ nǹkan kan mọ́, ibi tó sọ̀rọ̀ dé ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Èmi mo kóná ọ̀gbọ́, èmi mo faná.
Ìṣe àfẹ́ sọ di nǹkan mímu.
Rárá, ẹ̀ ń náwó fún ọ ní ìsìn.
Tí la sì ń ṣe ìfẹ́ yín náà la bá débẹ̀.
Mọ̀mọ̀ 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 iyùn ọlá mọ̀mọ̀ mọ̀mọ̀ ó yá gbà sí i fún mi.
N ò tí ì gbà nǹkan kan sí.
Àní ọ gbà sí i fún mi.
Ẹ nà ń lówó bí bá ti ń kọ́ fún yín o.
Ọ̀dà ọ̀dà, bá ń tún kọ́, bá ń tún kọ́.
Ti kówó dání tẹ́ ẹ̀ nà mí.
Iná lówó.
Ẹ̀yà náà lówó dáadáa ni.
Iná lówó.
Ṣeré fún wa bàbá dáadáa, Agbólúajé, ṣeré fún wa bàbá dáadáa, Àkànmú Agbólúajé, ṣeré fún wa bàbá. Baálé mi jó yín wú. Ó yá, ẹ kówó dé, ẹ kówó dé mọ́.
Ń fọ́ lówó.
Agbólúajé, ó yá tún sọ fún mi pé o ò mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èèyàn ọlá ṣàkátà pàrà lágbàlagbà síntọ́ tó bá di hùrùhùrù àmúdíwọ̀nù, kò sígbà kọ̀ọ̀kan tó fi tó sọ fún mi pé Àkànmú o, mo nífẹ̀ẹ́ rẹ, jẹ́mi rẹ ọmọ fẹ́ra wa o, bó ni mo ṣe fẹ́ mọ̀.
Agbólúajé, yéé sọ̀rọ̀ bí alábòsí mọ́. Ó dá ní lójú gbangba gbangba pé ó mọ̀ pé mi yan ọlá ọmọ egbin ọlá, mo nífẹ̀ẹ́ rẹ kó o tó lè fẹ́ mo jo yan ọlá ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ yóò sì yí ọ ni o, ọba máa ń ro gbàbẹ́ ń lọ. Ká dúpẹ́ lọ́wọ́ ojú tó lọ́mọ rí tí ò sí lẹ́kọ̀ọ́ ojú lẹ̀ ń gbayàwó. Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká sọ yọ̀bọ̀ lẹ́ lọ́rùn ẹni. Dúpẹ́ dúpẹ́ ibi tó Lódùmarè sọ ọ̀rọ̀ rẹ̀ ká. Èèyàn ọ̀la ọmọ ẹ̀gbin ọ̀la ibi ó sẹ́rù ká iná dà nílé bọ̀rọ̀ kìíní olówó ẹṣin.
Anáwó bí ẹ ń dáwó ibi ó sọ káyìí náà dáa.
Agbólúajé, ohun tó dáa ni mo rí, àmọ́ kì í ṣe ohun tó wù mí o. Agbólúajé ló wù mí, onílù ọ̀la ó sì jẹ́ mi yóò mọ̀ sí kí ara wa. Dákun.
Ìyànlá, Ìyànlá.
Mo ń jọ.
Kí ni irú èmi Àkànmú Agbólúajé alágbe lásán lásán, kí ni tí mo ní tí mo fẹ́ fi ṣìkẹ́ rẹ̀?
Jẹ́mi ò mọ̀ fowó ṣìkẹ́ rẹ̀. Agbólúajé, jẹ́ ẹ mọ̀ fowó kí n mọ̀ fọlá kí n mọ̀ fọ mèremère ṣìkẹ́ rẹ̀, kí wọ́n mọ̀ fi yún kí ṣìkẹ́ mi. Àbí?
Aládé ajẹjẹ wàlú o kò nílẹ̀ màmá mọ́. Ajẹjẹ wàlú o kò nílẹ̀ màmá mọ́ o. Ajẹjẹ wàlú o kò nílẹ̀ màmá mọ́ o. Kọ́lọ́nà má lè yẹ. Dúdú lọ́dún kólókò má lò lọ o. Dídé tàdé o kólókò má lè lọ. Bọ̀rọ̀ kìíní lálẹ́, bọ̀rọ̀ kìíní lálẹ́, bàbá mi ò jíire bí o, ẹ̀mọ́ ló jíire ló pò lé, àfẹ̀rẹ̀mọ̀jò jíire nísàárẹ̀, ọkọ̀ ìyún ọlá o, tó a bá ti jíire àbùṣebùṣe, olúgbò níṣòro ọmọ kìje, àrẹ̀sà náà níṣòro ọmọ kìje, ìwàlẹ̀ òpólẹ̀ ẹ̀jẹ̀ ọmọ abilédè sú, ọmọ adìẹ yógún, adìẹ gbogbo, bàbá yín sọ pàdé ọ̀pá mọ́rẹ́, adìẹ yọgbọ̀n, adìẹ pọ̀gbọ̀n, bàbá yín sọ pàdé ọ̀pá mọ́rẹ́, bàbá yín gbàdìyẹ tà, wọ́n fowó ra wo àwòyẹyìn méjì ọ̀pá kóso, bàbá yín wá gbáwó tà, wọ́n lọ rí kówó rọ̀ bọ̀, bàbá yín lọ́bọ̀ ń lòsùn, wọ́n wá gbọ́bọ̀ tà tó, bàbá yín kówó rà jà o, bàbá yín tún wá lájà ń jẹ mí, wọ́n wá gbájàjà tó, bàbá yín lọ rí kówó rọ̀ yún, káyún ogun yán, ọ̀yún lòun ọmọ yán gún, kọ́yún òrokà, ọ̀yún lòun ọmọ kárọ̀. Ọ̀rọ̀ ni bàbá wọn bínú sọ sọ́yún lọ́jọ́ ọjọ́ kìíní ní ọ̀yún ṣubú lulẹ̀ sí ìdomi ní a fi pé èrò lé bàbá wọn tí wọ́n bá dọ̀yún kí wọ́n bù mú ẹrù bàbá wọn tó dòdò níjọ́yún ìwàlẹ̀ òpó òpó kọbítí kọbítí àmọ́ òpó kọbítí ẹ bá ọ̀nà òpó gbọ̀rọ̀ wọn ní ẹja kọjú ẹ síná iná gbọ́rọ̀ wọn ní ẹja bomi pa o omi ọ̀gbọ́rọ̀ wọn ní ẹja. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre o, dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Méjèèjì kò fi gbáre o. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Ọ̀rọ̀ kìíní bàbá wa o, dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre o. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre o. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre o. Dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Bọ̀rọ̀ kìíní bàbá wa o, dáwọ̀ rẹ̀ méjèèjì kò fi gbáre. Bàbá wa rèé o. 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 Bàbá wa dà. Bàbá wa rèé o. Bàbá wa rèé o. Bàbá wa dà. Bàbá wa dà. Àwọn méjèèjì. Táwọn ọ̀rẹ́ méjèèjì kò fi sáré o. Táwọn ọ̀rẹ́ méjèèjì kò fi sáré. Méjèèjì kò fi sáré o. Ọ̀rọ̀ kìíní bàbá. Ọ̀tọ̀ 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 bá mi ló tó, bá mi ló tó, bá mi fẹ́ sọ̀rọ̀ kẹ́kẹ́ o, kẹ́mi ọ̀la yóò gùn. Ẹ kí bàbá, ẹ pé bàbá wa ṣeun o. Ẹ ṣe bàbá, ẹ pa bàbá yìí náà, ẹ pa bàbá yìí náà. Ẹ lẹ́ bàbá mi.
Bọ̀rọ̀ kìíní bàbá fi tẹ̀gàn kún táàtù yọ tẹ̀gàn kú ò ẹ dágbóló ajé lọ́lá lónìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́lá tààrà.
Bẹ́ẹ̀ni.
Elédùn oṣù jọlá náà kalẹ̀.
Àmì o, àmọ́ kinní kan wá máa ń bí mi nú lọ́rọ̀ àwọn alágbe yìí. Ẹ ńgbà bá wa gbọ̀n lẹ́yìn tán, wọ́n wàá mẹ́yìn ọ̀hún, wọ́n wàá gẹ́yìn jẹ́ yánkanyànkan.
Ọ̀rẹ́ mi lè yí.
Bíi tèmi kọ́ o, Bíi tèmi kọ́ o.
Ẹ̀bẹ́yìn alágbe ikọ́ tó jẹ́ pé bí igi bá dá báyìí ẹyẹ yín fò lọ ni.
Rárá, tí a bá ń pè gídá ẹyẹ fò, ẹyẹ lélẹ̀ mi, ẹyẹ lè bẹ́ńlẹ̀ jẹ kó bẹ́ńlẹ̀ mu kó dọjọ́ ọgbẹ́ ẹ̀kọ́ yẹ rí.
Abẹ́yìn alágbe ikọ́ tó jẹ́ pé ẹ̀mẹ̀ ni ẹ̀mẹ̀ ìsúnlé àná.
Rárá, nínú àwọn ẹran èmi ìṣe mẹ́, ajá ni mí, ajá ìgbàgbé ilé ẹlẹ́kọ̀ọ́ àná àbí bóò ni ilé bàbá tiwa ibẹ̀ láwa yìí. Bẹ́ẹ̀ ni mo wí. Bẹ́ẹ̀ ni.
Agbọ́dọ̀ ajẹ́mẹ̀sì ọ̀rọ̀.
Yọ̀rẹ̀ sọ, yọ̀rẹ̀ sọ.
Ẹ wo, ẹ jèrè.
Àṣẹ.
Ojú òní tèyí.
Àṣẹ wà wà.
Ṣe rí Agbólúajé, olórin tí mo fẹ́ràn ni. Kò kéré nú ayé. Agbólúajé ò kéré nú ayé. Ọmọdé tó mọwọ́ wẹ̀ ni, tọmọdé bá sì mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun. Àmọ́ ntẹ́yìn náà wí, ẹ̀rí sọ. Àmọ́ lẹ́mi, èmi bọ̀rọ̀ kínní.
Kẹ̀kẹ́ bàbá. Akọ ẹmọ tí bólógì ní pàlàpọ̀.
Ìgbín kàkàkà ẹ̀bìtì náà kàkàkà ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbín. Pátákó ẹkùn kàkàkà ní kájá lẹ́nu ẹkùn tágìrìgbìrà ẹ̀ ń jà. Bólórin kan bá bá mi ṣe mọ̀nàmọ́ná, èmi ò jẹ́ kó rí mọ̀nàmọ́ná.
Bàbá mi.
Èèyàn ò lè ṣe rọ̀dọ̀rọ̀dọ̀, olórin kan bá mi sọ, yóò bá mi ṣe rọ̀dọ̀rọ̀dọ̀, yóò jẹyàn rẹ̀ ń ṣu, yóò jẹyàn rẹ̀ ń ṣu.
Kára ó lè bá mi o, bí lọ́dọ̀ yín kọ́ o, tájà bá ń sinmi sájẹ̀ ìbojú náà ni. Tọ́ba gbé ta ní nfakọyọ.
Bọ̀rọ̀ kìíní ní nfakọyọ.
Tọ́ba gbé ta ní nfakọsí.
Bọ̀rọ̀ kìíní ní nfakọsí.
Àdínkù ẹ̀ odò lẹ̀gbẹ́
orílẹ̀ òpẹ́ bàbá wa. Bàbá ní sáré fakọyọ. Bọ̀rọ̀ kìíní ní fakọyọ. Bàbá ní sáré fakọyọ. Bọ̀rọ̀ kìíní ní fakọsí. Àdínkù ẹ̀ odò lẹ̀gbẹ́ orílẹ̀ òpẹ́ bàbá wa.
Ìyá wa, ẹ má jà ṣe báwọn. Àrékọjá ti bá ilẹ̀ tó ṣú, eléyìí tẹ́ ẹ wí kò lè ṣeé ṣe láéláé. Ó dàárọ̀ o, ẹ bá ń kí bàbá wa o.
Agbólú Ajé.
Àkànmọ́ ọmọ Agbólú Ajé ń kí Aláàfin wọn o.
Agbólú Ajé. Ó mọ̀ fi mí sórí ìdúró lọ́nu.
Adé olóko gangan kí lọ wá ṣe ti gángan, mọ̀ wá àmúná ti gángan, pẹ̀lú òmúná ti gángan, ẹ̀rù ń bà mí ti gángan, ẹ̀rù kíni ti gángan, ẹ̀rù eyín rẹ̀ ti gángan, ó di pàkà nípàkọ́ ti gángan, ìyá bá sọ léyìn nípàkọ́ ti gángan, ti gángan, ti gángan. Ah, Elédùà.
Bó wọn mẹ́ni lọ báyìí.
Wọ́n mú lòdì ògùn ni.
Ìdí ògùn. Èmi náà fẹ́ lọ mú ṣé ń di ògùn.
Ẹ láti lọ kóògùn ni.
Ó fẹ́ kí ògùn.
Ẹ àlọ́ ojoojúmọ́ ló ń gọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí èèyàn bá fẹ́ lọ kóògùn, ẹsẹ̀ ara ẹ̀kọ́ ní ìrìn lọ ni. Wọ́n dè yàn papá mọ́ra, wọ́n ti gbọ̀ngbọ̀n, wọ́n mú lọ lèdí ògùn, ó ní kí ló fẹ́ lọ sí.
Nígbà tí ìwà mọ tí.
Wọ́n lọ lè bí ti ń lọ, wọ́n fẹ́ lọ lè bẹ́rí rẹ̀ fóògùn ni.
Bẹ́ẹ̀ni, torí pé ó jalè.
Ó lè ní.
Ìwọ sọ fún mi pé o mọ̀ pé ẹ ń bá ti jalè nínú ìlú wa yìí, kí ni wọ́n ṣe
Pípa ló máa pa. Wọ́n pa dànù ni, wọ́n pa dànù ni. Àti pé àwọn òkú ló lè jà ní tiẹ̀. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè, máa kúkú jẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá?
Gbogbo yín.
Agbóòlù ajé kọ́ o.
Àrùn bí àgbo, ẹ̀fà bí ẹ̀fà, èje bí èje, ẹ̀jọ bí ẹ̀jọ, ẹ̀sán bí ẹ̀sán o, ẹ̀wá bí ẹ̀wá o. Ẹni bí ẹni. Ẹ̀ta bí ẹ̀ta. Ẹni bí ẹni. Àrùn bí àrùn. Ẹ̀fà bí ẹ̀fà. Èje bí èje. Ẹ̀jọ bí ẹ̀jọ. Ẹ̀sán bí ẹ̀sán o. Ẹ̀wá bí ẹ̀wá o. Tọ́ba mi máa dún bí egungun. Òwú mi máa fọ́n bí òòṣà gbẹlẹ̀.
Agbájé káàbọ̀. Ìwọ ló ní nǹkan rẹ máa fọ.
Alájà gbajà rẹ̀ kárẹ́lé. Tí wọ́n bá alájà mọ́ wọn máa pa kejì mi. Kò gbalẹ̀ fírí, kò gbalẹ̀ fírí. Wọ́n ní kí ni ṣe tóbìnrin àmáwo. Kẹ̀kúkú ṣe gbóbìnrin ní àmáwo àná gbalẹ̀ lóbìnrin àgbọ́dọ̀ tẹ̀. Bòbìnrin bá fojú korò, orò sì gbé lọ. Agbọ́lú ajé ń kì í o. Gbọ́lú ajé o. Ènìyàn lọ́lẹ̀ mọ̀ ní o. Àkànmú ọba lókè lọ́mọ̀lá ẹja máa rọ́jú o. Ọ̀rọ̀ wa yọ̀dayọ̀ lọ́la ká má bànújẹ́.
Àwọn ní ọmọ Ọlọ́run ló mọ̀lá, ẹja máa rọ́jú o. Ọ̀rọ̀ wa yóò dayọ̀ lọ́la, ká má bànújẹ́.
Àwọn ní ọmọ Ọlọ́run ló mọ̀lá,
ẹja máa rọ́jú o. Ọ̀rọ̀ wa yóò dayọ̀ lọ́la, ká má bànújẹ́.
Ọ̀rọ̀ wa yóò dayọ̀ lọ́la,
ká má bànújẹ́. Ká má bànújẹ́.
Àwọn ní
ọmọ Ọlọ́run ló mọ̀lá, ẹja máa.
Ẹ̀yin ò lọ.
Àníbí re.
Ẹ níbí rè.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ìrojú ayé.
Bàbá olúwa mi.
Ọjà.
Yóò dayọ̀ fún wa o, yóò dayọ̀ fún wa. Gbogbo ọ̀rọ̀ wa.
Yóò dayọ̀ fún wa, yóò dayọ̀ fún wa, yóò dayọ̀ fún wa, yóò dayọ̀ fún wa. Gbogbo ọ̀rọ̀ wa yóò dayọ̀ fún wa.
Ẹ káàbọ̀. Ẹ ti jó darí. Sóde dùn.
Kódà wá tún dáadáa.
Ṣé ẹ lára túká?
Agbára dàrú.
Ẹ̀yin náà ti dé. Ẹ gbọ́nra nù. Ẹ tàdíreke. Ẹ gbogbo yín ẹ wá báyìí.
Àwọn ètò ṣe bí ṣe é ṣe ni.
Òní tán lọ́wọ́ yín.
Àwọn tí wọ́n ò lọ́dà. Ẹ bá báyìí. Ó ti dá báyìí. Ó dá báyìí. Ó dá báyìí. Ẹ sún báyìí.
Ẹ má dùn mí lójú ẹjẹ láyè tó owó tèmi.
Ẹ wá bí, ẹ wá bí kí n lè rí yín dáadáa. Ọwọ́ ilé tó yín. Ó dá báyìí. Ẹ gbọ́, ṣe rí n tó bá ń dun oníkálukú náà ní pọ̀ lọ́la rẹ̀. Wọ́n ló lógún ẹrú kú aṣọ rẹ̀ jẹ́ kan ṣo. Àkànó.
Bàbá.
Bóde pàdé lónìí.
Ìwọ gbà.
Ẹ ṣe máa bá ẹ máa rí ṣe o.
Ẹ ṣé o bàbá, ọlá yín ó mọ rẹ wájú o.
Gbà.
Ẹ ṣeun o, ọlá yín ò ní parun o. Ẹ ṣé o.
Ìyá, ṣe rí owó yìí yóò mọ̀ yín lọ́wọ́.
Ẹ ṣeun. Àṣẹ.
Òwò gidi lẹ́ẹ̀ ṣe.
Àṣẹ.
Èrè gidi lẹ́ẹ̀ jẹ́ ń bẹ̀.
Àṣẹ.
Ẹ mọ̀ relé.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé bàbá.
Sẹ́rẹ̀ yìí bó o ní ṣe ijó wọra. Ẹ tàdíreke. Ó yá, ẹ tún tàdí òun fún mi. Ẹ sọ díwùkẹ́, ẹ sọ, ẹ sọ, ẹ jù dáadáa. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń jù, ẹ mọ̀ jù relé. Ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ jó lọ lélẹ̀. Ẹ wo bí mo ti gbọ́, ẹ wo bí, ẹ wo bí ẹnìkan ẹ̀jẹ̀ méjìlá bàlá. Ẹ lọ gbowó yín lọ́wọ́ agbólú ajé. Ó yá, ẹ tó, ẹ tó, ẹ tó
lọ bá mi ṣe
ẹ tó lọ, ẹ tó lọ. Ẹ wá lọ́jọ́ mi, ẹ wá lọ́jọ́ mi, ẹ wá lọ́jọ́ mi, ẹ wá lọ́jọ́ mi. Yóò dà fún yín. Sẹ́ẹ̀rí báwo o, sẹ́ẹ̀rí o, sẹ́ẹ̀rí o, ilé ayé ṣe rí nù o.
Níwájú yín olúwa mi, wọ́n sì fi ilẹ̀ wọn lọ.
Iyùn ọlá, iyùn ọlá, ìwọ náà sì fi mí lẹ̀ sórí ìdúró ní àyín òrè jójó agbólú ajé.
Baálé mi, ìfẹ́ tiyín ló jẹ́ ń tẹ̀lé agbólú ajé. Baálé mi, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Mo rèé kí pé bàbá ní kí ni tí ẹ wá ń bínú ni.
Baálé mi. Àmọ́ sọ ní dọlọ́rọ̀ nílé ayé o.
Ayé là ń gbé, àti wo àti kejì rẹ, ọjà yín nù. Àfi olóṣòkè lẹ́ ń gbé lọ. Tá a mọ̀ pé ẹ gbé fún ẹ bá débẹ̀.
Olórí àgbà ni ìyá wa.
Ẹ kárí láì. Ẹ gbọ́dọ̀ darí wọlé kóòrùn ò tó kàtàrí o. Ṣé ẹ gbọ́ mi? Ẹ gbọ́dọ̀ yà kíyàn kankan lójú ọ̀nà. Ó yẹ gbé kẹmọ rẹ.
Ní lọ́wọ́.
Ẹ̀yin méjèèjì ẹ gbà. Ẹ lè bá ń gbé fún yóò jò ẹ pé mo gbé ẹ gbé fún. Ẹ kárí láì. Àdùfẹ́, Àdùfẹ́ o.
Ìyá wa.
Ó yá, ìwọ gbẹ̀yìn mọ̀ nìṣó láàfin.
Ẹ̀ẹ́bẹ̀ lèmi báyé o, káyé mọ́ fi
Mọ̀ nìṣó, àgbọ̀dọ̀ pé wọ́n ti mọ̀ létí wa.
Òkìkí o, ohun tó dára ni o, òkìkí o, ohun tó léwu ni kí n pa ní.
Abẹ́sí ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn ńlá rèé o. Ọ̀gá yín Agbólú Ajé ńkọ́, ṣàlàáfíà ló wà?
Àlàáfíà ló wà.
Ń bẹ́ẹ̀ lé bí ẹni àkànlérè.
Àbí wọ́n ti mú kọ́ dájú tán ni wọ́n rán wa ń ṣe.
Kẹ̀sì máa wo gbogbo èrò tiwa ni pé tá a bá ti ń jíṣẹ́ tí wọ́n rán wa tán, àáyàdọ̀ tí náà ká fẹsẹ̀ kan yẹ̀yìn wò ká wà láàbíà yín.
Èmi náà fẹ́ yára dáàfin, àmọ́ bẹ́ẹ̀ bá ti wá kú òǹbí wọn rán yín, ẹ má wulẹ̀ gbọ́dọ̀ mi o, ilé ni ẹ mọ́ ọ lọ, ẹ jẹ́ ń bá yín wá nǹkan.
Ìyá wa fẹ́ fún wa lówó nù o.
Mo dúpẹ́ o.
Tí ẹ rèé.
Olówó bàrà mọ́ lówó ìyá wa tiẹ̀ là ń jẹ́. Olówó bàrà mọ́ lówó ìyá wa tiẹ̀ là ń jẹ́. Wọ́n ti lẹ́ni bá orin alówó mo ti fara mọ́. Wọ́n ti lẹ́ni bá orin ó dájú kò ní mo ṣe o. Ẹ̀rìn lẹ́nu wa, ẹ̀rìn lẹ́nu wa. Ẹ ṣe ìyá wa.
Kábíyèsí àtàwọn olórí ń dúró dè mí láàfin. Ọmọ já lọ.
Ọ̀dà àjọwọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ẹnu rẹ̀ yí o.
Kí ló rí?
Ẹni tá nǹkan wà lọlé ọ wá ní bàbá ránṣẹ́ bàbá rẹ̀ wo.
Ẹ tí màá tó fẹ́ ṣe ètò jáde yìí ó jáde ni. Ẹ bá mi gbé mọ́tò lọ.
Ṣé àpapọ̀ ni?
Já papọ̀.
Ẹ jẹ́ mi ò kó lọ.
Ẹ kí wọ́n kó dání ojú ẹ lè.
Irọ́ ṣé mo fẹ́ sá lọ ni? Ẹ bá máa pa á tilẹ̀ èṣù ni. Ìjà jẹ là ń jẹ káàkiri. A máa sáré jẹ kí ni? A sáré jẹ kú ni.
Ṣé èyí ò ti dá?
Kábíyèsí ọ̀dà.
Tọwọ́ rẹ̀ ńkọ́?
Ọ̀rẹ́ wà dáadáa.
Ọ̀rẹ́ wà, ẹ káre.
Kábíyèsí àtẹ̀yìn olórí, ẹ ṣeun, mo dúpẹ́ tẹ̀ ń bá nájà tèmi o, ẹ ṣé o.
Wò ó, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìwọ ló yẹ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó ṣe pé ojúlówó iyùn àti ṣẹ̀gí ló ń tà fún wa nílé àpọ̀n, nítorí nílẹ̀ wa ń bí Ìwọ ló yìí jẹ́ ká bá wọn la tẹ́yùn.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé o.
Bó o bá wá délé, fiṣẹ́ mi jẹ́ fún baálé rẹ̀ pé ó tójọ́ mẹ́ta o, pé kó yọjú sí mi. Àbí ó fẹ́ kó dìgbà tí a kó ìjókòó àgbà wá bá a ní ilé rẹ̀ yìí?
Bàbá, n ó fi ṣẹ́yìn jẹ́ ń bá délé. Ẹ ṣeun.
Ẹ ṣeun o, ẹ kílé o.
Bẹ́ẹ̀ bá wá rọjà, ẹ má gbàgbé aṣọ òkè tí mo rán yín o, ṣe ti gbọ́?
Olórí, 27 mi ò tó kí n gbàgbé. N ò lè gbàgbé.
Ajé ò wá o.
Àmì o, ẹ ṣeun bàbá. Kó pọ̀.
Ẹ ṣeun.
Èmi mo fẹ́ tẹ́lẹ́dùà ò ṣe fún mi. Mo lówó níbi téèyàn lówó dé gẹ́gẹ́ bí obìnrin. Mo lẹ́nu, ẹnu mi tọrọ láàrin ìlú. Ìyànlá, mo mọ̀ọ́yàn lọ́balọ́ba, níjòyè níjòyè. Ẹ dákun, sẹ́rù mi ló wá yẹ kí n fa nǹkan tì ńlẹ̀ yìí? Ẹ gbọ́n ná, ṣe bí wọ́n ní ohun tó wọ́ bá ṣe tì, ilẹ̀ ní í gbé. Wọ́n tún ní olówó ṣohun gbogbo tán.
Agbólúwàdé yọ lókèrè, gbogbo ọmọge wọ́n yọ wọ́n ṣẹ́. Wọ́n pé tèmi ní ọgbà, tèmi ní ó ṣe. Ẹni obìnrin kò lọ́nà tí ń pé bẹ́lẹ̀ yọ ọjọ́ kọ́ mi á sì àti ìdálé mi.
Gíga ọjẹ́ ńlá ya fẹ́ kò dùn mímì náà bí mo ṣe wà látàn.
Ojú kòkòrò ni òjò ọ̀rá ya fẹ́.
Ìyá mi mọ̀gá inú sọ̀rọ̀.
Ìyá mi wọ́n yìí gbà ní. Alágbe ni wọ́n máa ń pè wá, ojú tí wọ́n máa fi wò wá, wọn mọ̀ ká fi kọjá bá.
Báwo yòókù ṣe ń ṣalágbe tán fi fẹ́ yàwó?
Ẹ káàsán.
Ọkọ mi.
Ẹ káàsán.
Bóòní. Ìyá ńkọ́?
Àlàáfíà ló wà.
Ṣé o sí o, ta ló fẹ́ rí?
Bàbá wa Agbólúajé ni mo béèrè látọ̀dọ̀ bàbá wa Bọ̀rọ̀kìnní.
Ó dà, gbé wá.
Wọ́n ní mójú ajé kò ní sọ.
Sọ̀rọ̀ àmọ́ àní.
Ẹ kí ló dé tó wá ṣe báyìí? Ṣé ó lóòdè mi mọ̀ ni? Àbí ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wálé yín ni?
Ọmọ bàbá ló dé òun.
Ń gbò wá da yín mọ̀ nǹkan, ẹ̀yin la Agbólúajé tán ni ó béèrè. Dákun ká ló jẹ bàbá ń bẹ lé.
Dúró jayé ọbẹ̀ rẹ̀, dúró jayé ọbẹ̀ rẹ̀, mo sì mọ̀ títí ẹ lọ máa dù, ó ti pọ́n máa jù.
Ẹ ṣé o mọ̀ ni?
Ẹ dákun, ṣé Yorùbá òye yín mọ́ ni àbẹ́yìn lẹ gbọ́ Yorùbá mọ́? Wọ́n ní kó mójú ajé kò ní sọ, sẹ́yìn la Agbólúajé ni.
Ìyá wa lọ máa Agbólú ajé, àwa náà lè jíṣẹ́ fún bàbá.
Torí ta ni wọ́n fi ń pè mí lálágbè? Ṣé èsè torí bàbá òun ni?
Ẹjọ́ débi tí ń lọ.
Wọ́n ní ta ni ń pa.
Ńgbà mo pé kí ló fẹ́, ó ní ojú àwo làwo fi ń gbọbẹ̀, pé bàbá wa Bọ̀rọ̀kìnní ni wọ́n ní kí òun ò yọjú sí yín.
Ǹgbà kí ló kọ rẹ?
Mọ́rí bá ní bàbá.
Mọ́rí bá.
Mọ́rí bá Mọ̀kẹ́.
Mọ́rí bá Mọ̀kẹ́. Ẹ kí ni bàbá pé kó o pé fún mi?
Wọ́n ní gbé kinní fún mi bàbá.
Èmi ni bàbá pé ó gbé fún.
Bẹ́ẹ̀ni bàbá.
Ilé ìpọ́ sọ fún bàbá pé mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ọ pé èmi náà ń bọ́ àdúpẹ́. O ṣé o, o ṣé o, ǹlẹ́, o ṣé o. Àbúrò rẹ̀ kọ́?
Ó wà ní ìta ń báyà.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Baálé mi. Ẹ kú àlejò. Ẹ mo ní wá béèrè pé oúnjẹ tí mo gbé fún yín, bó o ní sẹ́ nífẹ̀ẹ́ sí?
Mo nífẹ̀ẹ́ sí ọ̀dà, ó dùn.
Ẹ̀sìn ẹ iye ọbẹ̀ ńkọ́?
Ó tó kọ̀ papọ̀ jù.
Epo ńkọ́?
Ẹ tí nǹkan kan bá kú díẹ̀ káàtó ń bí oúnjẹ tó gbé fún mi, ń ṣàlàyé fún ọ ọ̀dà. Nǹkan tó kàn ń ṣe mí tí mo fẹ́ sọ fún ọ ni pé eléyìí tí mo wà nílé lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo lọ òde arí dáadáa, Ọlọ́run mọ́ ju ọbọ̀ mi lábọ̀ bẹ́ẹ̀.
Baálé mi, bí n bá bọ́ níta mo Ẹ̀sìn bí n bá bọ́ níta mo tún fẹ́ bọ́.
Jókòó, jókòó tì mí, jókòó tì mí. Ṣé o rí gbogbo tó ń ṣe? Mo rí o, ó sì yé mi. Gbogbo sùúrù tó ṣe ń ṣe wájú ìyáálé rẹ náà, mo rí yòó náà. Rè ní mògùn, ọmọ awúlẹ̀ gbọ́rọ̀, ọmọ aríyíjajé ògùn sẹ́ẹ̀ túndé. Jájájá jájá, ire ní mògùn bẹ́ẹ̀ balẹ̀ yóò ní jájá mọ́. Ọjàjà la mọ̀ pé bọ́bá dọ̀la.
Mògùn rè ọmọ abúlé ṣòwò, ọmọ adọ́kọ níbi owó gbèsò, ọmọ àtọ̀run bẹ̀ ẹ̀ẹ́bí alè ìrè ní mògùn o, ọmọ abúlé gbọ́rọ̀ o, ọmọ awúkọ gbirigbirigbiri bí ẹni erin fún, ọmọ àgùnfẹ́ gírí bí ẹni òjò kù o, ìrè ló ti ń bọ̀ lọ pọkọ́ fún mi wá, èmi ló ní mú ṣùgbọ́n lágbẹ̀dẹ fún ọmọ àgbẹ̀dẹ mi ṣùgbọ́n lọ́nà òjìrè.
Agbólúwàjé yọ lókèrè gbogbo ọmọge wọn yọ owó ṣẹ. Wọ́n gbé tèmi ní ọgbà tèmi ní ó ṣe.
Agbólúwàjé, ẹ bọ̀ wá. Ẹ Àdúpẹ́.
àjìbí. Àfi àkọ́bí o.
Àlàáfíà.
Bàbá ńkọ́?
Bàbá ń bẹ nílé.
Àwọn náà ni mo wá rí.
Wọ́n pé tó bá ti dé kó jojú sáwọn nílé. Tẹ̀lé mi.
Èmi ọmọ bí ààrẹ ṣàgbéyàn rí.
Agbólúwàjé, aago mi padà dádì ẹgbẹ̀yìn àbí òye.
Iyùn iyùn ọ̀la.
Baálé mi ò sí nílé, èmi mọ̀ pé wọ́n wá gbowó fún ọ lé. Ó ti dá lójú gbangba pé ọ padà wà á dúpẹ́. Bó o ṣe máa ń wéyìí o, mo sì yán gbogbo àwọn ẹ̀mẹ̀wà àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ lágbàlá ṣẹ́.
Iyùn, tó bá ṣe pé torí owó ẹ̀bùn tó gbé ránṣẹ́ sí mi ló ṣe kó bọ́ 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 lọ́wọ́, èmi ò lọ lé ní ìsìn lọ kó nǹkan rẹ padà wá o.
Agbólúwàjé, ajẹmọ́nù tiẹ̀ nù. Ohun tí mo fẹ́ ni o ṣe fún mi. Agbólúwàjé, mo fi ọgbọ̀n mi jìgìjìgì fìfẹ́ hàn mí, mo fi ọkọrin aládùn sí i létí.
Èmi ọkọ ohun mi ò lè dùn sí irú orin bẹ́ẹ̀. Èmi ò ṣe o, èmi ò lè ṣe yún odò dì.
Ṣé n tó sọnù? Ó ṣe n tí mo fẹ́ ni àbí kí n pariwo lé ọ lórí pé tó ipò ọkọ mi ò sí nílé lójú ọwọ́ ká mi mọ́ yẹ̀wò pọ̀ fẹ́ fipá bá ń lò pọ̀.
Iyùn iyùn, tí wọ́n bá torí ẹ̀ṣẹ̀ kan bá mi wí kò ní jẹ́ torí eléyìí, èmi ò ṣe, èmi ò ṣe.
Ṣé o ṣetán àbó ò tí ì ṣetán? Ṣé o ti ṣetán àbó ò tí ì ṣetán?
Ọ̀dà náà, Iyùnọlá, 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 ọ̀dà mo ti gbọ́, ní sùúrù, mo gbọ́, ṣebí kí n ṣe ni? Mo ti gbọ́. Iyùnọlá, tó o bá tiẹ̀ wo tèmi, ó sì ro tìyàwó mi tó jẹ́ ọ̀rẹ́ mi nù rẹ láti gbẹ̀ ìwé yín wá.
Sọ ọ ti ṣetán àbó ò tí ì ṣetán?
Ṣíṣe tán èyí tó ní ṣetán yìí, Iyùnọlá, Iyùnọlá gbọ́, n tó ní à ń ṣe yìí, n tí mò ń sọ yé mi o.
Kò jó yé mi náà.
Iyùnọlá, ìjẹkújẹ là á jẹ oúnjẹ olóúnjẹ, èmi ò jẹ oúnjẹ kújẹ o.
Jẹ́ ń jẹkújẹ ó jẹ.
Iyùnọlá, jẹ́ kọ́rọ̀ mi ó yé ọ dáadáa. Èmi ò gbádùn dáadáa lórí kinní yìí. Owó olówó ìjẹ́ kéèyàn náà jẹjẹ, ìnákúnà lèmi ọ̀nà.
Àní ọ̀nà mi bàbá ṣe wọ̀ ọ́.
Ìwọ lọ sọ o, ìwọ lọ sọ o, ìlúkulù là máa lùlù olúlu, èmi ó lùlù rẹ ya o.
Lùyà lù mí bẹ́ẹ̀.
Àdéhùn ni o wí bẹ́ẹ̀.
Máa bọ̀ Agbólúwàjé.
Agbólúwàjé o, ojúlẹ̀rù kan bẹ́ẹ̀ ọ̀bẹ́ rìrì lóòkun ọmọ òṣùpá lé àní ògún. Agbólúwàjé lẹ́ni ọwọ́ bàbá rẹ bá tó kọ́ wá tún ṣe. Ìwọ bọ̀rọ̀ kìíní ọkọ rẹ yọ bọ̀wọ́ mi láàrẹ.
Jẹ́ ọgbà.
Náà báyìí náà. Ẹ ǹlẹ́ bàbá, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ìyá wa, wọ́n ní wá báwọn kan àpótí tí wọ́n máa kólẹ̀ ló nǹkan kọ́.
Balẹ̀ Àpótí ni.
Agbólúwàjé.
Agbólúwàjé, níwọ̀ tí gbogbo èèyàn ń kí láàrí kí àríyọ̀, o sì wá dójú tira rẹ. Ṣé wíwọ́n epo ní àbítà ìrówó rà?
Ọgbọ́n ìtàn ayé káwọ́ ọ̀rọ̀ wọn tó mọ tí wọ́n sì sí.
Àti ìjàlè mi.
Ẹ kú kalẹ̀ ìyá wa. Ọmọ ilé wa, ẹ mọ̀ kú jọ́ mẹ́ta, a mọ̀ rí yín.
Ṣé ẹ mọ̀ mí?
Níwọ̀ ọmọlẹ́wà, níjọ́ àwa ṣeré lọ́tẹ̀gbẹ̀ yẹ mo rí ọ, níjọ́ àwa gbèyè àwa ààrẹ tún ni mo rí ọ nàjà, mo rí ọ ń yẹ̀kù, mo mọ̀ ọ́ díjú.
Ìyá wa, ẹ̀yin gan tẹ́ ẹ jóbìnrin, ẹ rí mi gbogbo ibi tágbólúwàjé bá ti ń ṣeré, ṣùgbọ́n Agbólúwàjé fúnra ara rẹ̀ kò fi ìgbà kan rí mi rí.
Ebi wọn náà mọ̀ pòjú àwọn eléré àmọ́ di èèyàn mélòó wọn fẹ́ dá mọ̀. Wò ó, kì í ṣe pé wọ́n mọ̀ wá wò ó, àmọ́ ẹ̀bùn tí Elédùwà fi ta wọ́n lọ́rẹ làwọn èèyàn nífẹ̀ẹ́ lára wọn. Mọ́ bínú, kò ti gbọ́.
Ó kúkú yé mi.
Níbo ló wá ń lọ, níbo ló ti ń bọ̀?
Ìyá wa, iṣẹ́ mu títà yìí wù mí, ọ̀dọ̀ yín ló sì ti wù mí kí n ti á kọ.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Ẹ káàbọ̀ Ń bẹ́ ńlẹ̀.
Ẹ ǹlẹ́ o, sẹ́mu wà lẹ̀. Ẹ yẹ wá fún mi láàyè ọkọ.
Ọmọlẹ́wà, ó fẹ́ kọ́ṣẹ́ ẹ mú.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ó ti yé mi. Ẹ dákun, ewé lẹ fẹ́.
Orílẹ̀ orílẹ̀ dáfin làbújá.
Fi bẹ̀ràn láwo.
Èké oníbùdó tó ń wí oríkì ọ̀la ni ẹni tó nílò rọra ṣe, kẹ́ni tó nílò nírọ̀ra gan-an má fàyọ̀ bàwọn tó dára jẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀, mo mọ̀ ro nǹkan kan ní ìsìn.
Kí ló rò?
Mo ò ká sáré yálé bọ̀rọ̀ kìnní kákìyà wa.
Bó ló ti mọ̀ ń sọ̀rọ̀ báyìí nídàá yìí tó o sì mọ̀ kí baba ló rán wa ń ṣe lọ ìlú àgbéyè.
Kí la fẹ́ ṣe mẹ́ngbà mélòó la lò ń bẹ̀? Ebi kákan yabẹ̀ ká fata paṣẹ ni àtònímọ̀ ní ọ̀tá tànàmánà á sì mọ̀ bá ti a lọ.
Èmi ò lọ, ẹ̀jẹ̀ àrèlé ká rè jíjẹ́ fún baba náà.
Ọ̀dà eégún ọmọ bẹ́ẹ̀gún lẹ́sẹ̀.
Akẹ́sí, ó jẹ́ mi ọ̀rẹ́ rẹ lẹ́m̀bí ó sì mọ̀ lọ.
Ìgbà mélòó?
Tó o sì mọ̀ pé ajá ò ní lọ kí kolokolo ẹ̀ gbélẹ̀.
Tó bá wu kolokolo láti tẹ̀lé ajá ni, tó bá wu kolokolo láti tẹ̀lé ajá, níbi ajá bá ti ṣe báyìí kolokolo jàdánù. Ńgbà tó ti lò lọ kẹ́mi yàrá ń tèmi ni.
Ọgbọ́n rẹ yé mi, kò lè ṣeé ṣe fún ọ. Mo mọ gbọ́n tó ń dà, ó fẹ́ dá lọ ọbẹ̀ kó lọ fata sẹ́nu, àjọ lọ ni.
Èmi ò lè má gbàtà mi, gbogbo tá a máa jẹ náà nù. Bàbá ti wí abẹ tá a bá kí wọn, wọn ò ní rìn wá lásán. Wọn ètò ní nǹkan kan tí alágọ̀ abájẹun tán, àfọwọ́ ẹ̀ àfìrà sẹ̀. Yàtàrí kí wọn, wọn ò ní rìn wá lásán.
Ilé fi ọ́lẹ̀ láìláì.
Gbogbo tá a máa jẹ náà nù. Kì í ṣe a lè gbọ̀nà ẹ̀bú yìí débẹ̀ o.
Mọ́ gbàgbó.
Ọ̀nà ẹ̀bú ni.
Mọ́ gbàgbó. Ojú ọ̀nà.
Agbọ́dọ̀ Adémọ̀túndé o, Agbọ́dọ̀ Adémọ̀túndé o, akọrin mọ́ńkọ́ tèsí olórí ọba. Agbọ́dọ̀ Adémọ̀túndé o, bó jẹ́ torin tó pọ̀jù owó, bó jẹ́ tìlú tó.
Ọpẹ́ olóore àdá àdá tán ni àdúpẹ́ lọ́ọ́ yín. Àtàrẹ donílé kásìrí ọmọ rẹ̀ ọmọ bàtú, àṣírí yín ò ní tú.
Ìbáṣẹ.
Obì náà dá lápòpó kásìrí ọmọ rẹ̀ ọmọ bàtú náà ni, àṣírí yín ò ní tú láéláé.
Àṣẹ.
Ẹ ṣeun.
Lọ́ọ̀rì mú fún wọn.
Ìyá wa.
Èwo tún rè?
Èwo tún rè?
Ẹran ọ̀gbẹ́ni àmúrelé yín ni ẹ̀mọ́ ẹ̀yà jẹ́ bẹ́ẹ̀ bá ti ń relé.
Ẹ dákun, ṣé kì í sáà ṣe ehoro torí fà tèmi jẹ́ o, kéèyàn mọ̀ mọ̀ sáré káàkiri.
Èyí ṣe ehoro, ẹran ọ̀yà ní bẹ́ẹ̀.
Ẹran ọlọ́ra.
Ẹ dákun, mo mọ̀ fẹ́ bẹ́ẹ̀ yín ṣe kan.
Ìyá wa, ẹ mọ̀ tún fi ẹ dákun sí i. Ibi ó bá wẹ̀ fùfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi ó bá wo lówó ẹni ní rán ní lọ. Ẹ rán wa níṣẹ́ tẹ́ ẹ fẹ́ rán wa, á jẹ àbí.
Bẹ́ẹ̀ni, ẹ wo bí bó jẹ́ iṣẹ́ dé tòrutòru ẹran mi ń lọ bí mo ti wà yìí, tẹ́ ẹ bá wò pé tó orí mi lẹ fẹ́ rí, ń para mi fún yín. Ẹni wọn lọ pa mí kọ̀rọ̀ wọn gbórí mi wá gbangba.
Àṣé bó ti ń ṣe ọ ní ṣe mí.
Kò sí tí lè ṣe fún.
Ẹ wò ó, Ọlọ́run ní jẹ́ ẹ̀ka kó tiẹ̀ kú nù wa.
Ẹ àṣẹ.
Ẹ n tí mo fẹ́ bẹ̀ yín ni pé Dúrójayé àti Mórí iná àwọn ọmọ Agbólúajé, èmi ló tó tẹ́pẹ́tẹ́ yín bá wá bí, àwọn náà ìwá bí, ẹ jẹ́ wọn mọ̀ wá bí ká mọ̀ tọ́jú wọn, àbí wọn ò fẹ́ràn wa ni.
Àìfẹ́ràn yín ti jẹ́ ìyá wa, iṣẹ́ tẹ́ ẹ fẹ́ rán wa rè.
Ní tí mo fẹ́ràn yín náà nù, káwọn náà mọ̀ wá bí ká mọ̀ tọ́jú wọn.
Ẹ wò ó ti dà, ẹ fọkàn balẹ̀, ṣé ẹ fẹ́ kí wọ́n débi lọ́la?
Lọ́la bó o bó ni wọ́n náà ti ń sọ̀rọ̀ yìí, ẹ wò ó, ṣé ká mọ̀ kó wọn bọ̀ báyìí báyìí báyìí.
Kò sígbà tẹ́ ẹ kó wọn wá tèmi ò sí nílé, àmọ́ ẹ mọ̀ jì ó pẹ́, gbogbo ìgbà tó bá ti wù yín ò ní ẹ mú wá.
Ẹni wọ́n wá jẹ sára.
Ẹ wò, ẹ gbà nǹkan àlejò yín nù.
Ẹ ṣeun o.
Ẹ mọ̀ rí yín náà.
Agbólúwàjẹ́ ọmọ olórin akọrin mọ́kọ́ tèsí olórin ọba. Agbólúwàjẹ́ yọ lókèrè gbogbo ọmọge wọn yọ owó ṣẹ. Wọ́n pé tèmi ni ọgbà tèmi ni ó ṣe.
Àwa là ó jèrè ọmọ wa gangan, àwa là ó jèrè ọmọ wa gangan. Ẹni ṣẹ̀gúsí ní ìrèrè ọbẹ̀ o, ẹni tó ṣe lá ó yẹ kó jẹ gbádùn. Àwa là ó jèrè Àwa là ó jèrè ọmọ Àwa là ó jèrè ọmọ wa.
ọmọ ilẹ̀ wa. Ọmọ ilẹ̀ wa o.
Ẹni ṣẹ̀gúsí ní ìrèrè ọbẹ̀ o, ẹni tó ṣe lá ó yẹ kó jẹ gbádùn. Àwa là ó jèrè
ọmọ wa.
Dákun, níbo ló wá bọ́ sí látàárọ̀?
Mo ń fọṣọ ní ìyá wa.
Aṣọ mẹ́rin ló kólẹ̀ láti ara ìdajì tó ti parí.
Mo ní kí n fọ díẹ̀ nínú aṣọ bàbá tí ó dọ̀tí.
Aṣọ bàbá Gbólúajé. Dákun kí n tiẹ̀. Èèyàn níyàwó méjì, ó ní géńdé ọmọ, Ó lọ́mọṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ kí wọ́n ń tẹ tó ń bá kásọ tó ń bá fọ̀.
Ìyá wa, ṣé òun mo ṣe òun ọ̀dà ni?
Ah, ó dáa dáadáa, ò dáa tó wo àṣàbí ẹlẹ́mú ṣẹ̀ṣẹ̀ kọjá hàn yín nísìnyí.
Ara mi ìrírí.
Ó ní làjà ti dé, ó ní ká wá gbẹ́mu wa, ṣáà lè bá wa gbẹ̀yìn tó padà di aṣọ bàbá yín tẹ̀ ń fọ̀.
Kíní ìrí ọ̀fọ̀ ṣé mo gbé ìsinmi ni?
Ẹ má gbé kéré gbé. Wọ́n gbélé àyìn.
Èmi ti ẹ̀rù bẹ́ẹ̀ mi wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni.
Wọ́n ẹ̀ṣẹ̀ lọ rí gbẹ́mu
Mi ò mọ̀ kó fìfo ni. Ẹ wo sẹ́rí ń tọ́mọbìnrin yìí ń wá ọwọ́ rẹ̀ ó tó tẹ̀.
Ìwọ náà mọ̀.
Máa wò àbá ríran.
Kí ni wá?
Ó gbọ́ mọ̀ tí ń wá. Sọ fún mi, ó gbọ́ mọ̀ tí ń wá. Èèyàn fọdí ń di ọ̀tẹ́gbẹ̀yẹ lẹ̀. Ó ń bọ̀ lákùn, ó lóun fẹ́ akọ́ṣẹ́ ẹ̀mú títà.
Kí ló burú nu pé kéèyàn kọ́ṣẹ́ ẹmu títà?
Ọ burú. Sọ̀rọ̀ mọ ya bàtà kàn láti téèyàn bá ń bọ̀ látọ̀dẹ́gbẹ̀yẹ kó tó dákùn yún ni. Èèyàn kan Ayétòrò.
Yóò dé Fìdítì.
Yóò dé gbàngbàngẹ̀rẹ̀.
Yóò kàkànwó.
Yóò kàdìfà. Ó sì fẹ́ fi gbogbo abúlé òun lẹ̀. Ọwọ́ aṣọ tẹ àkùnyùn ń bí ọwọ́ akọ́ṣẹ́ ẹmu títà. Ẹ dákun, kí ló lè nú ẹmu?
Ṣèbí ń tó bára ló
lọ́tà ìmọ̀pọ̀ ọmọ. Àwa ni ọwọ́ akọ́ṣẹ́ ẹmu, iṣẹ́ ẹmu kọ́.
N ti ń wá Ọlọ́run òjò rí.
Àti ẹ̀ ti ń rí díẹ̀ díẹ̀ síbi tí ń fọṣọ.
Àwa ti pé nulẹ̀ yìí o. Àfẹ́yàwó kankan mọ́. Agbólú ajé òní tí ó fẹ́ mọ́. Kóníkálukú ó dúró jẹ́.
Dákun, sọ́pọ̀ lọ bàbá nìwọ ṣé wọ̀ lọ ń bá a ronú.
Àbí.
Àwa tá à ń ṣe kinní gan-an.
Àwa tá a súnmọ́ bàbá bí iṣẹ́ etí ọrùn rèé. Bàbá ò fẹ́yàwó mọ́.
Aláṣejù lẹ́yìn náà, ẹ fọmọ ọlọ́mọ ẹlẹ̀.
Ẹ ó tọ̀rọ̀.
Ìyá wa, ìbá wa ti gbọ́, ojú wa náà ni ó sì ṣe.
Èmi ìpẹ́ gbà ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni ọ̀lẹ́sìn mi wọ ọjà.
Kò sí tí ó ṣẹlẹ̀, bàbá ò fẹ́yàwó mọ́.
Ibì kan lábẹ́ èèyàn rí wa o.
Ọmọ lè ráyè o, ọmọ ní agolo ajé o, òjì lórúkọ bẹ́bẹ́, ọmọ bẹ́ẹ̀ rírí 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 lóòkùn. Ọmọ òṣùpá lé apẹ́ ogun, agolo ajé lẹ́ni ọwọ́ bàbá rẹ̀ bá tó kó wá tún ṣe.
Káàbọ̀.
Èmi lọ́mọ ẹni tàtò kẹfọ́ wá o, ó pe Ọ̀yọ́ dùn òun ò tún ní relé mọ́. Ọmọ lè rí ayé o, abẹ́sẹ̀ ọmọ ní.
Ọmọ ní o, ọmọ ní o.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lòdì ìbànújẹ́. Ọmọ lè rí ayé o, ọmọ ní.
Ọmọ ní o, kẹlẹ́dùn àfa ọlọ́mọ rẹ.
Bàṣílí bí ẹ bá bù ní lẹ́yìn ọmọ ẹni àwífún ni bàbá darí. Bàbá mo rí iná. Bàbá dúró jayé. Torí ọmọ ni mo ṣe ń ṣiṣẹ́ o. Èmi ó jèrè ọmọ. Gbogbo wa là ó jèrè ọmọ wa. Ewé nísìbí ọmọ ni ó sì wá. A máa ṣe yóò sì máa dá fún wa. Òní araṣọ lọ́jà, ọ̀la araṣọ lọ́jà o. Ìjọ abákú aṣọ ṣe gbé ọmọ ní kára o. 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 Kò ṣe mo gbà ọmọ Agbólúwàjé.
Kò ṣe mo gbà ọmọ Agbólúwàjé.
Kò ṣe mo gbà ọmọ Agbólúwàjé.
Kò ṣe mo
Ọdẹ wọ̀nyí o.
Ẹni ẹ̀sìn mi ò dálé.
Abẹ́sì.
Bàbá o.
Nǹkan ní ẹ sọ sí létí.
Máa bọ̀.
Orí wá ń jà wá jàsẹ̀ níkùn mi.
Oyún oorun tó ní máa bí.
Inú mi ọ̀dà kọ́ máa gbélé bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwà mi ò sún ọdẹ bàbá rẹ̀ ní ojú kò sí.
Bẹ́ẹ̀ni.
Ara mi ò ní gbà wá sí eléyìí níbẹ̀ nìkan ṣe bá àná ní ọjà ọjà ẹran ní ilé.
Àwọn oníṣòwò tó rọ̀ fún wọn. Adélébà tí ń tọ̀ ní ọkọ rẹ̀ mú nǹkan mára ni. Bàbá ṣe bí èmi ń ké sí bàbá rẹ̀. Ọlọ́run ní fọwọ́ rajà kó rẹ̀ mọ̀.
Àtàtà ọ̀run. Ó ní ti bí mọ yàwó ẹ̀ pọ́nléwé o. Alákọ̀rí mọ yàwó ẹ̀ pọ́nléwé. Ṣé bí wọn náà ń jí tẹnìkan fẹ́? Ó ṣe yí bí ẹ̀mú àgbẹ̀dẹ. Alákọ̀rí mọ yàwó ẹ̀ pọ́nléwé.
Alákọ̀rí mọ̀ yàwó ẹ̀ pọ́nléwé o. Alákọ̀rí mọ̀ yàwó ẹ̀ pọ́nléwé. Ẹbí wọn náà kì í ẹnìkan bá. Ó ṣe yí bí ẹ̀mú àgbẹ̀dẹ. Alákọ̀rí mọ̀ yàwó ẹ̀ pọ́nléwé.
Alákọ̀rí mọ yàwó ẹ̀ pọ́nléwé o. Alákọ̀rí mọ yàwó ẹ̀.
Afẹ́niláyà ọ̀jẹ̀bi ayé.
Alákọ̀rí mọ yàwó ẹ̀.
Ìyàwó mi.
Alákọ̀rí mọ yàwó ẹ̀ pọ́nléwé. Ẹbí wọn náà kì í tẹnìkan bá. Ó ṣe yí bí ẹ̀mú àgbẹ̀dẹ. Alákọ̀rí mọ yàwó ẹ̀. Mọ́dé wọ̀nyí ajá ṣe díẹ̀ díẹ̀ fúnra wa. Olówó èé sọ lọ́hùn.
Bẹ́ẹ̀ni
ni mo. Bẹ́ẹ̀ yẹn bá sáwọ́ bàbá rẹ̀ ló.
Bàbá jẹ́ mi àní wí.
Bàbá jẹ́ mi àní wí. Olówó èé sọ lọ́hùn ọba. Ó pé yíyá ní ọya. Yíyá ní ọya. Araba tó bójú di Ṣàngó.
Yíyá ní ọya.
Araba tó bójú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó bá fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó bá fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Yíyá ní ọya.
Yíyá ní ọya.
Araba tó bójú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó bá fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó tó fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Araba tó fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó tó fojú di Ṣàngó.
Yíyá ní ọya.
Olówó tó fojú di Ṣàngó. Ṣé Ṣàngó? Ṣàngó.
Yíyá ní ọya.
Ṣé mọ̀mọ́.
Kò ṣe mọ̀ bá lójú ajé wọlé dé.
Kò ṣe mọ̀mọ́ lójú ajé wọlé dé.
Kò ṣe mọ̀ bá lójú ajé wọlé dé.
Àlùbáríkà lọ́dẹ̀dẹ̀ ọmọ lójú ajé.
Kò ṣe mọ̀ bá lójú ajé wọlé dé.
Baálé mi, ṣé ń búra fún yín kẹ́ ẹ lè gbà ń gbọ́ pé kò sí ní tó dèmi òun Agbólúajé pọ̀.
Wo ìyàn ọlá, má wí bẹ́ẹ̀ mọ́, má wí bẹ́ẹ̀ mọ́ jàre, má wí bẹ́ẹ̀ mọ́. Ọ̀dà tí ọba wá sí pé nǹkan kan payín pọ̀, kí ló fa gbogbo orin já ìjà títí ń kọ́hun àfẹ́.
Jẹ́mi yín ní forí bù nígbà kíní rẹ̀ ọ̀padà bójú wẹ̀yìn yóò sá mọ̀ bá yín wí.
Ọ̀dà ń gbànà bá ń wí fún ọ ní mo ní kí wọ́n bá ń gbẹ́mu mi kí wọ́n fi ẹran ọ̀gbẹ́ lé.
Ẹ̀sìn baálé mi tẹ́ gbà mí gbọ́ bẹ́ẹ̀ tí yín rí wọ́n lè sọ fún wọn ní ìsìn.
Ọ̀yá lọ wí fún ọ.
Ẹ̀sìn baálé mi o.
Ìtẹ́ ìjẹ́ kí n ṣe lọ́wọ́n wọ́n padà mọ́ ṣe ń lé mi náà ni.
Ẹ gbogbo ẹ̀ lẹ́sìn ẹ jẹ́ yára rẹ̀ sọ fún ẹ̀sìn baálé mi.
Afẹ́niláyà ò jẹ̀bi, àyà yín ni ẹ kìlọ̀ fún. Afẹ́niláyà ò jẹ̀bi.
Orí nígbè ní tà á tẹ̀ pa ẹ̀lẹ́kẹ̀ o, orí ló dọ́yà sílé ra o.
Bóòni.
Ó ní bí orí dáǹsì náà ìbìrè ni o, orí ló dá Ṣàngó sílẹ̀ kó.
Àdìsá, o gbọ́n ní tí Agbólúwàjẹ kọ lẹ́ẹ̀kan.
Ṣé tó fi ní afẹ́niláyà ò jẹ̀bi?
Òun gangan ni èmi ni mo fún lówó ń pé kó kọrin òun. Ṣé o rí ojú ọ̀rẹ́ wa bó ṣe kọ́rẹ́ lọ́wọ́ ni?
Àbí bí lè wù.
Bí lè wù. Èmi kúkú mọ̀ pé kò lókun lápò débi tí ó pàlòdà nítorí wípé olówó ṣe ohun gbogbo tán.
Bẹ́ẹ̀ ni òtòtí tí bá ń bolówó bínú tẹ́lẹ̀ ó wulẹ̀ ń ba rẹ̀ nínú jẹ́ ni wò já lójú agbo jẹ́.
Ká padà sójú agbo.
Àbí.
Ká tó lọ sọ̀ díwù kẹ́.
Àbí.
Ọmọlẹ́wà. Ìyá wa. Wá gbọ́dọ̀ làjẹ ẹlẹ́mu lọ. Májà àbalẹ̀ tí bá ń bẹ́ ńlẹ̀ kó gbé fún ọmọ gbé bọ̀. Àlẹ́mu kankan lórí igbá mọ́. Bó bá ti wá kúrò lọ́dọ̀ rẹ̀, yàjọ ọdẹ́bùnmi ẹlẹ́ran. Kó lẹ́ràn gbẹ tí bá ń bẹ́ ńlẹ̀ kó gbé fún ọ kó tó tà fáwọn òǹbàrà rẹ̀ tán. Tọ́lá wa náà ní kankan ń gbá tá a lè tà.
Mo gbọ́ ìyá wa. Mo dé tán.
Ó dá ọkọ mi. Ọkọ mi, bó o ní ojú òdùn bí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣáájé wá.
Adúpẹ́.
Ìyá mi, àjẹmọ́nú ti ń rè.
Kiri. Èmi nìkan tán. Èèyàn tún gbọ́dọ̀ béèrè pódi òdùn mọ́. Ní tí mo rí nǹkan ti ṣàpẹẹrẹ póde dùn gbọ́ngbọ́n kan sí.
Ìyá mi, kì í ṣe pé ó dùn bá náà.
Àmọ́ ìwọ̀nba wọn pín kàn mí, mo pé kẹ́yìn ló fọwọ́ bá ń bẹ̀. Àmọ́ wọ́n ní ọmọ tó bá tọ́jú ìyá rẹ̀ yóò rí ìyọ́nú Olódùmarè.
Ọlọ́run bá ń yọ́nú sí ọ.
Àṣẹ ìyá mi.
Ọmọ ò tọ́jú ìwọ náà. Kí wọ́n gbàgbé bó lọ̀rọ̀ ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà rẹ̀.
Ẹ mo wò pé tó bá di bí ọ̀túnla kí n lọ sọ́dọ̀ àwọn àna mi kí n lọ gbọ́jọ́ ni.
Níbo ló gbọ́tọ̀ ti ń ṣerú èyí nílẹ̀ Yorùbá? Àjọ lọ ni ò lè dá lọ gbọ́jọ́ lọ́dọ̀ àwọn àna rẹ̀. Àtèmi àti bàbá rẹ̀ láàlọ́ yọjú sí wọn pé a ti ṣetán a fẹ́ mọ́mọ́ wa o.
Ó dà tó àsìkò bá ti tó ń jẹ ẹgbọ́n gbà náà.
Ọ̀túnla náà ni àsìkò kan òtún tó tó mọ́. Àbúrò rẹ̀ ńkọ́?
Ó ṣe òun náà ti jáde.
Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣe ìyá mi.
Gbogbo ń tá a bá fẹ́ kọ́ là á máa rí o. Gbogbo ń tá.
Ọmọlẹ́wà.
Ìyá wa.
Bọ́ àyín. Ǹlẹ́ o, èmi ló ń ṣe ń yàrá ọkọ wa lánàá. Dá wa lóhùn o, sẹ́tì rẹ di ni è.
Nígbà tí mò ń bí mo ṣe ń lọ ní ẹ̀yìnkùlé, mo rí bàbá wa tí wọ́n mú abẹ.
Abẹ.
Tí wọ́n ń pọn, wọ́n sì ṣe pọn tán, wọ́n wá mú wọnú ìyẹ̀wù. Mo wá ń kọjá ní àárín ọ̀dẹ̀ ni mo wá rí bàbá tí wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ gé èékánná wọn. Mo wá ní bàbá ẹ mú wá, ẹ jẹ́ n bá yín gé èékánná. Bẹ́ẹ̀ ni.
Bí o bá ń gé
Ìyá mi
wọ́n tẹ̀lé fi òkè èékánná tó gbọ́.
Ẹ ṣe ẹ fi ọmọ lọ́wọ́ lọ́jà ẹ pọ̀ fún mi ní
Sún padà sí à ń sọ̀rọ̀ lọ́wọ́ ara rẹ̀ ò dá.
Àyà gbólú ajé èwo lẹ wá dánwò yìí tẹ́ mọ̀ pé olówó kan lọkọ yín.
Ẹ bèrè
ṣojú òwò àti yín bẹ́ẹ̀ ṣe bójú ara yín jẹ́ yìí.
Ọjà ẹ bèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni wá lọ́dọ̀ ọkọ wa.
Ẹ mọ tó ṣe.
Lélẹ̀ yìí.
Ẹ mọ tó ṣe o. Ń gbọ́ ọmọlẹ́wà. Kí ló wá dé yàrá gbólú ajé?
Mo bá bàbá gé èékánná ni.
Ṣé ń gbọ́rọ̀?
Ṣé yìí náà gbọ́? Ọ̀rẹ́ ìbá gbólú ajé gé èékánná.
Bẹ́ẹ̀ni.
Láì ṣe ìyàwó rẹ̀. Ṣé wọn ò ti sọ fún ọ pé ó padà tẹ́? Nígbà tí wọn yẹ̀wù lọ bá kásọ tó ń bá fọ mo ti mọ̀ pé ó padà ṣẹ̀ sí kẹ́yìn.
Ó tún káṣọ. Ó tún káṣọ.
Ó tún tó ẹlẹ́sẹ̀ mi jáde.
Ìyàwó ẹ̀ ló sọ pé ó ti tó o. Àbáwọn bá ṣe ti dàgbà ebe rí pọ́ mi ekele. Èmi ò tiẹ̀ nígbà tó lábẹ́ èmi ò lu eléyìí pa.
Ó tó yín, ó tó yín gẹ́, ó tó yín gẹ́, ẹ wọlé lọ. Ẹ dákun kò ní wọ yàrá ọkọ yín mọ́.
Ìyá wa ojú yín láti o. Àwọn ìjẹ́lẹ̀ sí o.
Yóò ṣẹ̀sín o.
Yóò ṣẹ̀sín. Ṣé ìgbọ́ kẹ́ ẹ bá sọ níbi tí
Ẹ má bínú. Ọmọlẹ́wà. Ẹ ń wò mí ràn yín.
Ìran tó bá ti kọjá kéèyàn máa ṣe ẹ mọ̀, tó bá ti kọjá kéèyàn fojú èèyàn lànà lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, èèyàn wọ̀ wò náà ni.
Ẹ sọ fún ọ kí wọ́n kó
Ẹ fà sókè, ẹ fà sókè.
Ọmọlẹ́wà, ọmọlẹ́wà, mo wí náà, mo ní ṣé bẹ́ẹ̀ náà lẹ mú wá ṣe tó tán ṣẹ̀ṣẹ̀ wá kọ́ṣẹ́ ẹ mú ni. Níjọ́ tí wá bí mo ti mọ̀ pé ntọ́ ọba wá bí àrò ọ̀tọ̀ ni.
Ẹbí mi wí fún yín ẹ gbàngbọ́ ni. Mo sọ látọ̀ ọ̀tẹ́gbẹ̀yẹ ọ̀tẹ́gbẹ̀yẹ.
Wo ẹmu tó kọ́ yìí náà tó kí wọ́n tiẹ̀ kún kọ́nu ẹmu kíkọ́ náà tẹ́lẹ̀. Wọ́n á gbà yọ̀ǹda, ó ti lé tajà báyìí, wọ́n á padà rẹ̀ lúyìn ọlọ́mọ tẹ mu yín lọ, wọ́n fẹ́ẹ́ dẹ tèmi jẹ́ ọtọ́ lọ.
Ìyàwó ẹ má jò lọ.
Kí ló dé?
Yóò sì mọ kọ́sẹ̀ mú lọ ń bì.
Ó dà kọ́mọkọ́sẹ̀ mọ́ lọ́dọ̀ ti tèmi.
Ìyàwó má jò lọ.
Ẹ jẹ́ ọmọ bá tiẹ̀ lọ. Ọmọlẹ́wà lọ wúlò ẹ̀kọ́ ìwòye ọmọ kọrí lé ètò ẹ̀ ṣe tó. Àní kí tó fẹ́ fi ṣaya.
Agbólúwàjẹ́ ọmọ olórin akọrin mọ́kọ́ tèsí olórin ọba.
Ẹ̀gbọ́n mi tí ẹ dúró lọ́jọ́ ìgbéyàwó rẹ̀, ṣé ẹmu nìkan là á mú ni?
Ó lè mú tọ́.
Ọ̀rọ̀ yà bí mi ó dáa o, èmi ò mú tọ́ o, ṣẹ̀kẹ̀tẹ̀ mo fẹ́ mu o.
Ṣẹ̀kẹ̀tẹ̀ kọ́, ọtí rèé ni. Ẹ̀wù ẹ̀tù tí ń wọ̀ lọ́jọ́ náà gan-an yìí tí ì rà. Mo sì ti fọ́nu fágbólú ajé pé kó mọ́ rẹ̀wù ẹ̀tù fún mi. Mo ti tó jà ara mi gbé, mo tójú bọ́.
Ẹ dúró jayé, sọ wá ríbi tó sọ̀rọ̀ sí mi, sọ mọ̀ pé èmi lè ràn ọ́ lọ ńbẹ̀, tó jẹ́ pé ọ̀ ra sanyán tó o fẹ́ ra, ọ sì mú ẹ̀wẹ̀ tù báyìí, yéé sì fìlà àlárì tí ṣe bàbá aṣọ lọ́ọ̀ pàkájà ń jọra bẹ́ẹ̀ mọ̀ sọ.
Àwọn ẹni ó tẹnu ajá bọ èmi.
Ọ̀rọ̀ mímọ̀ gan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yùnọlá aya bọ̀rọ̀ kìnìún là ń sọ. Ṣé ẹ̀yin ò mọ bí Yùnọlá ṣe mọ ń ṣoore tó ni? Àtajá àtẹran tí bá ń bẹ lẹ́yìn agolo ajé ní Yùnọlá mọ̀ ń ṣe lóore. Bẹ́ẹ̀ ni èmi ò tiẹ̀ mọ̀ tó dé gan-an tẹ̀yìn ìfẹ́ relé wọn. Ṣé ẹ̀yin ò mọ̀ pé yóò mọ̀ rò pé bóyá ẹ̀yin ò nífẹ̀ẹ́ òun ni?
Ó ti o.
Bẹ́ẹ̀ ni ṣe é fẹ́ gbọ́, agolo ajé gan wọ́n mọ̀ ń relé wọn.
Bẹ́ẹ̀
Ibi ẹnu kọ́kọ́ ọ̀ràn yín sí bàbá ni bẹ́ẹ̀ bá lọ.
Ẹ wá jíṣẹ́ fún bàbá o, bẹ́ẹ̀ jíṣẹ́ fún bàbá, kò sẹ́ni tí ọmọ
kò sí. Kò sí. Ẹ̀yin ó sì kóyún àfi hùn inú àpò yín. Tó wá ra tó wá ròfin tó fẹ́ rà àbó rà.
Mo rà.
Tó o bá ti kó nu aṣọ tán báyìí, ìwọ gan wúyàn lórí ọmọ bọ́ bá wèrò lẹ́yìn ẹ̀ o, oúnjẹ la ìwà rẹ̀ ìwà ni ó bá wèrò lẹ́yìn ẹ̀ o, oúnjẹ la ìwà rẹ̀ o.
Gbogbo ń tá a bá fẹ́ kọ́ là á máa rí o. Gbogbo ń tá
Ẹ mọ̀ kú kalẹ̀, ẹ kú kalẹ̀, ẹ kú ìjókòó, ṣé àlàáfíà lẹ́wà? Èmi ló wá dé, wọ́n tún pẹ́ ẹ̀ẹ́dẹ́ran padà.
Ìyàwó ẹja dá padà, ìta jẹ́ tó.
Ẹ wo orí màálù ó ti tọ́ mi èké mu gàrí bí ọba ní tọ̀kanjú àbọ̀ o, ẹran tá a jẹ tí gbogbo parí kẹrin òyàn.
Bẹ́ẹ̀ ni ta tún ta yín.
Ẹ wò, mo rí iná dúró jayé, ẹ̀yin làlejò mi o, sọ dá yín lójú pé wọ́n tọ́jú yín dáadáa torí onílé làwọn eléyìí.
Kódà
wọ́n ṣe wá dáadáa ìyá wa, ẹ ṣe gan-an ni.
Ó dà bẹ́ẹ̀, ẹ dúró jayé, wọ́n pé wọ́n dá ojú ó lẹ́nà yín odi ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa, nígbà tí ó sì kankan náà mo ní lọ ṣàtìpó ní ìlú òdì kejì kí n lè rówó ra ẹ̀wù ẹ̀tù àti iyùn tí ń fi ṣe ìgbéyàwó.
Tẹ̀mí iyùn ń bẹ nù ìlú yìí.
Àmọ́ ní ìyá wa.
Ó wá ń wáyùn lọ ọ̀nà bòmíì.
Àmọ́ ní ìyá wa.
Ewúrẹ́ òsì lòun ò sọkọ àgùntàn o, àgùntàn ló pé ìyá àwọn òbí kúkú. Ẹ̀yin ọmọdé yẹn ẹ̀ mọ yìí mi o.
Àwa tiẹ̀ mọ̀, àwọn ni wọ́n mọ̀.
Ó yẹ káwọn náà mọ̀.
Òròmọdìẹ tí wọn ò máa wòdì yẹ ẹ lọ màsà, ìyá tó wá màsà ti wá sọ fòròmọdìẹ.
Àbí?
Bẹ́ẹ̀ ni bó ti rí gan-an nù. Ẹ ṣeun ìyá wa.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde lẹ̀.
Ẹ ṣeun ìyá wa.
Lọ́ọ̀rì gbé fún un. Dúró jayé, iyùn àtàṣọ tẹ̀sí ìyàwó nù.
Ẹ ṣeun ìyá wa o.
Olúwa ṣe.
Àwọn rí yín bá o.
Ọlọ́run ló lọ pẹ́ torí tí iná Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dàrú wa àbí bò wá ni nígbà wa ti pé ẹ ti jẹ ẹ ti yó báyìí, ó dà wọ́n pè wọ́n gbé mímu wá fún yín, ẹ wàá mú dáadáa, wọ́n tún wá ní kán gbowó wá fún yín, ẹ rí nǹkan mú relé. Mo rí yín náà, àwọn àlejò ńlá.
Sáwà ò wí fún yín, àní kẹ́ ẹ dáyàn mọ̀, kẹ́ ẹ dáyàn mọ̀, sí ẹ rí báyìí èèyàn làwọn eléyìí.
Ṣé ẹ rí bó yàtọ̀ síra wọn? Ó jura wọn lọ.
Ọba máa rìnrìn òfò káàkiri, ọmọ iye tó ṣètò ìrà ayùn. Ṣé ọ wàá lọ ilé mọ́ báyìí nísìnyí?
Ẹ dákun, mo fẹ́ rí ìtọ̀.
Ọ̀nà bolo wa ń lọ? Ó wọnú yàrá lọ báyìí olówó ni. Ọ̀nà bí ló ti lọ tọ̀.
Ó fẹ́ lọ rè tàyàn lórí inú àbí ó pé wọ́n lanu kọ́tọ̀ sí.
Inú rẹ̀ ti pòpọ̀.
Inú ti dùn.
Inú rẹ̀ dùn ládùn jù.
Bẹ́ẹ̀ pé mi kò ṣègbéyàwó báyìí.
Kí mọ́tàn.
Òkìkí ó
ọba ayé o
ohun tó dára ni ó. Òkìkí ó ohun tó léwu ni kí n pa ní kí n la ní. Òkìkí àmọ́ sọ ní ọlọ́rọ̀ bí ayé o. Òkìkí àmọ́ sọ ní dẹ́ni àgbèsè láwùjọ.
Ṣé mo ti sọ pé kò sọyún fún ọ ni? Ṣé mo ti ní o sọyún fún ọ ni?
Tani?
Ìyá wa ní ẹjọ́ ìdá wọn.
Tọ́ tó fẹ́ fún wa ní nǹkan sí i.
Ẹran ni ó jẹ, ta ni ó gbẹran nù yín?
Àwọn èdáwó rẹ dúró, wọ́n máa ń ṣe lọ ni.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀.
Iyùn ọkọ mi tẹ́ mú, òní ẹ bá mú bòde. Wọ́n sì tún bí mi.
Àníwọ̀n ọkọ mi tẹ́ ẹ jí, ó ní ẹmú bóde fún mi bí ẹ pamọ́ sí.
Gbogbo tẹ́ fún wa náà rèé.
Tí mo sì fún yín jíjẹ, mo tún fún yín.
Mú ọkọ̀ tí ọlọ́gbọ̀gbọ̀n.
Olókùnrin fẹ́ mú òun tó mú wọn ní sì pé abẹ́sẹ̀ abẹ́sẹ̀ abẹ́sẹ̀.
Ìyá mi, wọ́n ní mo rí iná àti dúró jayé, wọ́n náà jalè ní.
Ẹ má sọ ọmọ tẹ̀lé ẹ sọlẹ̀ o, àwọn tí mo bí ò lè jalè, mo máa wọ́n mọ̀ ní o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló pèsè àwọn ọmọ?
Dúró jayé, ọmọ tí mo tọ́ wọn ò lè jalè.
Bí mo ti sọnù.
Wọ́n láwọn ọmọ rẹ̀ jalè ni. Àwọn ọmọ tẹ́mi bí ò lè jalè o, wọ́n mọ̀ wọ́n dáadáa. Ó dáa, agbójú ajé dà.
Agbójú ajé, abẹ́sí ti lọ pè wọ́n. Abẹ́sí ti lọ pè wọ́n.
Ọmọ mi ẹ sọlẹ̀ o. Kí ló ṣe báyìí? Ọmọ mi ẹ sọlẹ̀ o. Nǹkan tó kọ́kọ́ sáwọn ọmọ mi o. Ọmọ tẹ̀mí ẹ sọlẹ̀
Ìyá mi, bí mo ti ń bá wọn fún ẹ ṣe, ẹ ṣe, yóò dà fún yín. Mo rí iná àti dúró jayé lọ́wọ́ sọ fún wọn, wọ́n ní wọ́n mú wọn ló lè nájà.
Ọmọ mi ẹ jalè.
Sọ bẹ́ẹ̀.
Ẹ má lọ sí ẹsẹ̀ tí wọ́n mọ̀
Bí mo ti ń sọnù, bí mo ti ń sọnù, mo ní wọ́n ṣe sọ pé mo rí iná jalè, mo sọ bẹ́ẹ̀.
Agbólu ajé, ṣàánú mi, rẹ bá ń káwọn ọmọ mi wá láàfin, mo mọ̀ jẹ́ fojú sunkún ọmọ.
Àbí torí mi ò mọ táwọn bàbá ọkọ mi wá dọ́dọ̀ bọ̀rọ̀ kìnnì tó fi dológun pọ́n ní wọ́n ń jíyùn.
Ẹ àwọn ọmọ mi èso lè. Ọmọ mi èso lè. Àìmọ̀ wà lẹ̀ kó kú ní iṣu. Ẹ máa ọmọ tẹ́ ẹ bí.
Ìtí yàn ọ̀la bá fẹ́ gangan ni ó ṣe fún.
Tí yàn ọ̀la ń fẹ́, kí ni yàn ọ̀la ń fẹ́?
Ó mọ̀ pé àfikún lógún ti ń jà mí, ó sì mọ tí yàn ọ̀la ń fẹ́ lọ́kàn rẹ̀. Ìyẹn tó bá fẹ́ gangan ni ó ṣe fún, rẹ bá ń káwọn ọmọ mi wá.
Baálé mi, lóòótọ́ lẹ mọ tí yan ọ̀la ń fẹ́, ẹ dákun ẹ ṣe fún un. Ẹ̀yin náà mọ̀ pé dùnú àtayọ̀nù ilé ènìyàn láti tì mọ́ túbú un. Bẹ́ẹ̀ lẹ sì mọ bọ́rọ̀ àwọn bàbá ọkọ mi ṣe jẹ́ lọ́wọ́ àwọn ìyá mi. Ẹ mọ̀ pé kúnlẹ̀ kẹsàn-án ni dúró jayé lọ́wọ́ ìyá wa. Bẹ́ẹ̀ lẹ sì mọ̀ pé lẹ́yìn oyún kọkànlá ni mo rí iná náà tó dúró lọ́wọ́ ìyá mi. Ẹ dákun, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i.
Owó yẹn mọ lọ.
Agbolo ajé, dákun dábọ̀ fún yìí ọlá ní nǹkan tí ń bá ń fẹ́, má jẹ́ ká fojú sunkún ọmọ méjèèjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ má lọ.
Agbolo ajé, ẹ dákun.
Mo ní ẹ má lọ.
Ẹ ṣeun tí yàn ọlá fẹ́ fún un. Ẹ má jẹ́ fojú Ọmọ àdúgbò ní báyìí.
Etí ń dùn yín ni.
Ẹ má jẹ́ fojú sunkún àwọn ọmọ.
Ẹ̀gbọ́n mi, ẹ má lọ.
Mo ríre o.
Ẹ má lọ, ẹ má lọ. Àwọn ọmọ mi ò mú kàn mọ́kàn rí láyé yìí.
Baálé mi, ṣé n bára mọ̀ pé àforísùn ní í ṣe ni wọ́n, ǹjẹ́ wọ́n wàá gbà wọ́n láàyè?
Ọ̀dà ṣe sáà ní ẹ ti kó wọn rí ààfin.
Bẹ́ẹ̀ ni baálé mi, kódà kábíyèsí ti pàṣẹ pé kí wọ́n lè dá wọn nínú túbú. Kí ló tẹ̀ ṣe hà?
Èmi ròyìn pé ó yẹ ká ro tàbí amọ́mọ́ lára ni.
Káyọ̀ tàbí amọ́mọ́ la.
Bẹ́ẹ̀ ni, àbí èwo là á ṣe nísìn? Ó yẹ ká lè ro tàbí amọ́mọ́ la.
Baálé mi, káwo tàbí amọ́ máwọn tá à ń fún lówó, tá à ń fún lóúnjẹ, tá à ń fún láṣọ, táwọn gbajúmọ̀ lè mọ́wò lẹ́ẹ̀mejì tán bá rí lára wọn láàrin ìlú, tó tún wá jà wá lólè, ẹ wá ní káwo tàbí amọ́ mọ́ wọn lára.
Ìyànlá.
Baálé mi.
Lọ́ọ́ bá mi wá ní tí ń jẹ, ebi ń pa mí. Á wò tàbí amọ́mọ́ ọ̀la náà ni.
Baálé mi, ṣé n tẹ́ sọnù?
Àbí?
N tẹ́ sọnù.
Kí la tún sọ?
Ó dáa, mo ti gbọ́.
Kí la sọ ju pé kí wọ́n á káàró tàbí amọ́mọ́ ọ̀la.
Ẹ mọ̀ rò ó.
Ọmọ ẹni àwí fún ní gbágbágbágbá, torí ọmọ làṣẹ sí iṣẹ́, torí ọmọ, torí ọmọ náà ni ò. Ẹ bá dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nú o, ẹ fi èdè gbogbo ara bí mo bá ṣe èké bá mi wí. Ẹ bá dákun, ẹ dábọ̀, ẹ mọ̀ wọn ti bí ọmọ mú mi. Ẹ má ti bí ọmọ bá mi wí o, tí n bá ṣe kẹ́ dárí mi o. Ẹ má ti bí ọmọ bá mi wí o, tí n bá ṣe jẹ́ rẹ o. Ìyún ọlá ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run ló mọ̀ tẹ́nì kò lè mọ̀. Ìyún ọlá ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run ló mọ̀ tẹ́nì kò lè mọ̀. Ìyún ọlá
Abolúwájí, ṣé o sì ń kún wá bá mi ni àbí wọ́n bí òfin nǹkan tó ń kún wá kúnlẹ̀ fún mi?
Èèyàn ọ̀la orúkún sínsín bíi ìbò, ẹnìkan kan ò fún mi ní nǹkan kí n fi kúnlẹ̀ fún ọ. Mo wá bí ọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi náà ní ṣàánú mi, ìwọ náà ò ní fojú sunkún ọmọ. Ṣàánú mi.
Ó dáa, kí n tó gbọ́n kankan kọ́kọ́ dìde náà.
Ẹ jẹ́ n kún báyìí.
Mo bí o dìde, ojú lọ̀rọ̀ wà, bó bá dìde n ó máa lọ o. Kí ló fẹ́ o?
Mo fẹ́ kó dákun kó ṣàánú mi, ò ní fojú sunkún ọmọ. Gbogbo ohun tó o bá fẹ́ báyìí mo ṣe tán àti ṣe.
Dákun, kí ló ń bẹ̀ mí fún? Kí n tèmi bẹ̀? Sẹ́mi ń bọ̀rọ̀ kìíní táwọn ọmọ rẹ̀ jà lólè ni? Àbẹ́mi lọ́ba tí mo pé wọ́n kó wọn dànù túbú? Àbí kí ló ń bẹ̀ mí fún?
Èèyàn láwọn ọ̀dọ́ lẹ́bi ọ̀rọ̀ mò ń bí ọ náà ni. Sórí àwọn ọmọ tí wọ́n kó sínú àmọ́ àwọn méjèèjì okùn ẹ̀mí mi ni wọ́n. Bí wọ́n ti wà ní tì mọ́ wọn bí pé wọ́n fẹ́ jẹ́ okùn ẹ̀mí mi ló ti rí. Ṣàánú mi dákun.
Ó dáa, so o ṣetán láti ṣe gbogbo ohun tí mo ní o ṣe tó ló ṣe tẹ́lẹ̀?
Mo ti ṣetán báyìí.
O ti ṣetán?
Bó mo ti ṣetán.
Ó dá ọ lójú pé o ti ṣetán?
Ó dá mi lójú.
Ó búra fún mi o. Ó búra fún mi pé bí n bá lè dá àwọn ọmọ rẹ méjèèjì ńlẹ̀ tán, o ò ní sọ pé wo ò ṣe mọ́ o.
Èèyàn ọ̀la, gbogbo ohun tó bá fẹ́ kí n fi búra, bó fẹ́ kí n bú Ògún, kí n bú Ṣàngó, bó bá fẹ́ kí n bú Ọbalúayé, gbogbo ohun tó bá fẹ́ kí n fi búra náà ní í ṣe. Mo ṣetán.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, já tẹ̀, já dánra wò. Kí ni?
Èèyàn ọ̀la.
Abolúwájé.
Má jà forí ẹwà kún gbàgede, èèyàn ńlá ni ọ́. Láàrin ìta méjì àti ìṣe báyìí. Ìwọ dákun láì bá ń ṣe tí mo bì ọ́ ná. Wò wò sórí bẹ́lẹ̀ dà ṣe ṣe bàbá tí ń bẹ ń sàlẹ̀ yìí, òun náà lójó, ó lójó. Jẹ́ ká parí ọ̀rọ̀ yìí ná. Tó bá ṣe tí mo bì ọ́, bó bá ṣe fẹ́ ká ṣe, bó fẹ́ ká máa ṣe lójoojúmọ́, ń bọ̀ ṣe bẹ́ẹ̀. Bó bá ṣe pọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ ló fẹ́, ń máa ṣe fún ọ.
Abolúwájé, ó dá ọ lójú.
Ó dá mi lójú.
Ó dá ọ lójú.
Ó dá mi lójú.
Ó dá mọ́ lọ, ọ̀rọ̀ wọ̀ mi.
Èèyàn ńlá, ẹ bá ń dá wọn lẹ̀.
Mo pé ọmọ lọ, ó rọ́wọ́ mi.
Ẹ̀hìn tí mo kàn fẹ́ gbọ́ ni pé ṣọ́ òun ràn mí lọ́wọ́, ẹ bá ń dá wọn lẹ̀. Kí n máa lọ.
Mo pé ọmọ lọ, àbí kí ló tún kù? Mo pé ọmọ lọ.
Dákun, mo fẹ́ lẹ́dàá dé.
Bá sí nílé ọmọ ẹni níwọ̀lẹ́ èdè ni ọmọ níjó ogún gbogbo ń tá a bá
Bó ni bí ọ lọ? Ẹ mọ lọ, mo lọ ẹ̀kọ́ tí ń fojú mi mú hàn. Ó dá mi lójú pé dúndùn lọ́sọ̀ọ́sọ̀. Gẹ́gẹ́ bí tí èèyàn ọlá sọ, a lè nírètí báyìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, bàbá ṣe bí ọ̀tún náà ló yá bẹ òsì. Ńgbò kú lọ́dọ̀ Yànlá, ààfin ló yẹ ọgbà lọ.
Ṣé ń gbẹ́gbọ́n mi? Kí n gbàfin lọ lọ́gànjọ́ òru, èyí á máa lọ ààfin lọ́gànjọ́.
Kò sígbà téèyàn ò lè wọ ààfin bí èèyàn bá ṣe dáadáa síbẹ̀. Níjọ́ òní tí mo sọ fún ọ pé èèyàn kọsẹ̀ fọba pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Kápọ̀ ṣe dáadáa síbẹ̀ ní ṣé bó ra ààfin wọ̀ ní ìsìn.
Ẹ̀gbọ́n mi, èwo lẹ tún padà sẹ́yìn sí báyìí? Ńgbà sọ fún mi njó ní pé kódà o kéèyàn kọsẹ̀ fọba ká lọ rè bẹ ọba, a ṣáà padà láàfin àti lọ rè bẹ ọba. Tó bá ti dọ̀la wọ́n gba ààfin lọ.
Àwọn ọmọ mi ò tún wà lára mọ́lédè kan àbí Agbólúajé kò burú o, o ṣé o, kò burú o.
Agbólúajé.
Kábíyèsí olúwa mi.
Ṣé ká mọ̀ pọ̀ra fúnra wa?
Olúwa mi.
Bí n bá nífẹ̀ẹ́ kọ̀tọ̀nà fún ọ, gbogbo ìlú yìí ló mọ̀ pé bí èèyàn bá jalè nílẹ̀ yìí, ikú ni kì í ṣàrùn.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ikú lè rí ẹ̀ṣẹ̀. Àti mọ̀ pé ìdájọ́ tá à ń dá fún lè nílẹ̀ wa ni pé àfikún pa onítọ̀hún. Wá wò mí wò, èèyàn kan ṣoṣo báyìí ló lè kó ọyọ nínú làásìgbò yìí, òun sì ní bọ̀rọ̀kìnní. Bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ti tú bọ̀rọ̀kìnní, kó wá sọ láwájú gbogbo aráàlú wípé wọn ò jà òun lólè o, òun ò sì ṣẹjọ́, ló bá bùṣe.
Kábíyèsí olúwa mi ọba aláyé, kábíyèsí o, kábíyèsí o, kọba ó pẹ́ o, kọba ó gbó o, kẹsì ọba ó jẹ kó pẹ́pẹ́pẹ́. Ẹ ṣeun olúwa mi, Ilé bọ̀rọ̀ kìnìún yá, ó yá, ó yá, ó yá.
Bọ̀gẹ̀dẹ̀ bọ̀gẹ̀dẹ̀ bá gbọ́ fọmọ ẹ̀rọ kò bá sí nílé ọmọ níwó lédè mi má bá bú ní ìta mọ́ ọmọ ẹni àwí fún ní gbágbágbágbá torí ọmọ làṣẹ sí iṣẹ́ torí ọmọ náà ni ò ẹ̀ bá dákọ̀ ẹ̀ dàbọ̀ ẹ̀ fi èdè nu o ẹ̀ fi èdè gbogbo ara bí mo bá ṣe ẹ̀kẹ́ bá mi wí ẹ̀ bá dákọ̀ ẹ̀ dàbọ̀ ẹ̀ mọ̀ wọ́n ti bí ọmọ mú mi. Ẹ má ti bí ọmọ bá mi wí o, tí n bá ṣe kẹ́ dárí mi o, ẹ má ti bí ọmọ.
Ẹ ǹlẹ́ o.
Àpolú ajé.
O bàbá ńkọ́?
Ṣé wọn tí yọjú sí yín ni?
Wọn ò tí ì yọjú sí a látìgbà tí ẹ ti pé àjókòó ní ìbáyìí látọ̀sán náà láti ń jókòó díẹ̀.
Ń gbọ́, bàbá ńkọ́?
Bàbá ti mẹ́mu.
Kí ló ṣe bàbá tí wọ́n bá mẹ́mu?
Bàbá ti mẹ́mu. Tán báyìí lè mẹ́mu báyìí, òórùn yánu, bàbá ti sùn. Ẹ mọ̀ ṣe hà.
Ẹ̀yin náà lẹ pé ká jókòó dé wọn pé wọ́n ò rí a.
Ẹ mo lọ jíṣẹ́ yín fún bàbá. Mo sọ pé ẹ wà níta ẹ̀ ń retí wọn. Wọ́n sì ní sọ fún mi pé àwọn ò yọjú sí yín. Ẹ ṣe rí àmọ̀ràn tí mi ò fi lélẹ̀ yìí o. Tó bá jẹ́ pé ẹ fẹ́ rí bàbá, ẹ ṣe rí lágbàlá olúwa mi yà yín, yàrá pọ̀ tẹ́lẹ̀ sùn sí. Ẹ wo yàrá kan nu, yàrá rè, yàrá nu lọ́hùn. Ṣe rí bí tẹ́ wà yìí gan náà, ààyè ni, ààyè oorun ni, kò síbi tẹ́ sùn sí tẹ́ sùn sí. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ lọ lé o, tẹ́ fẹ́ rí bàbá, ẹ sùn. Owó tèmi ní tí mo lè yá yín, òun yá yín o.
Ẹ olúwa mi, èmi rò wípé ńgbà wọn ti ní bàbá mẹ́mu, kò sí ẹni tó bá mẹ́mu yóò jí tọ̀. Ẹ já dúró ṣẹ́jú díẹ̀ náà ló kù, báyọ̀ wọn bá jí tọ̀ á rí wọn.
Àbẹ́ máa gbọ́ nǹkan. Ṣé tí bàbá bá wá jítọ̀ lóru, ẹ̀yin nìkan wá yọjú sí? Ẹ wo, èmi sọ, mo ti fún lámọ̀ràn tèmi o. Tẹ́ bá fẹ́ mú lò, ẹ wá bí sùn sí ọ̀làǹlẹ̀ ò mọ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ lè sùn, ẹ máa lọ. Àmọ́ tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ rí bàbá tipátipá, ẹ wá bí tẹ́ sùn sí, ó dọ̀la kẹ́ tó rí bàbá. Lálẹ́ yìí ẹ lè rí wọn mọ́. Bọ́mọ́ sì jó lóru, ẹ̀yin kan náà wọn bá o. Owó tí mo ní mo yá yín o.
Àgbẹ̀lú ajé Àkànmú.
Ẹ aṣojú, ẹ dákun, èmi ń ro kinní kan pé bóyá kẹ́ ẹ kú wọlé kẹ́ ẹ lọ bá wa jí bàbá, kẹ́ ẹ sọ fún wọn pé ẹni tí wọ́n dá dúró látọ̀sán ń bẹ ní àyín, olóòkọ náà lágbólú ajé kò yẹ kó máa ráre báyìí.
Kémi wọlé tọ̀ bàbá lọ, kí n lọ rè jí wọn fún yín. Ẹ bóyá kí n júwe ẹnu ọ̀nà bàbá fún yín kẹ́ lọ́kànlẹ̀kùn, àbí bóyá ẹ ṣe lè rò pé wá kọrin bì lónìí.
Mọ̀ padà pa ó.
Àkànmú, iná ọmọ wọn ní jù ọ́. Àkànmú wọn ní fojú sunkún ọmọ.
Olówó orí mi, èmi ń wò pé bóyá ká máa lọlé, àbí ẹ rí i pé òjò ti ń pàlàpà ń ti ń dààmú gùn fi wúrẹ́ báyìí, bá a ti ń ráre yìí ọ̀dà.
Abẹ́ṣin abẹ́ṣin abẹ́ṣe.
Olówó mi.
Ikú lónìí, ọ̀rọ̀ lọ́la. Tá a bá tètè dáwọ́ kú òní dúró, kò ní já jọ̀rọ̀ lọ́la. Olóòkọ ni mí, kí láǹfààní ó kọ tá a ní tọ́mọ ò ní jogún ẹ̀ ni. Ibi tí wọ́n kọ́ àwọn ọmọ mi sí yìí, tẹ̀sí mòfin ìlú yìí, tí wọ́n bá ilé dán lẹ́bi bí wọ́n ṣe fẹ́ dán yìí, ẹmọ tí ó ṣẹlẹ̀, ẹ̀já ṣe báyìí. Ẹ̀yin ẹ̀ mọ̀ relé, èmi ó sùn ní ìbá ìdọ́là, tó bá dòrò ọ̀la kẹwàá bá mi ń bí.
Bàbá, àlè fi yín lẹ̀, àlè fi yín lẹ̀ bàbá.
Àlè fi yín lẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé irú ń tọ́ da náà ni pé
Ṣẹ̀kẹ̀rẹ̀ mo wá bí láyé ni wọ́n wá ká ọmọ rẹ tí mo bọ́ fọwọ́ ara mi kó, tí mo kọrin lóde wọn, Mẹ́fà ni. Abiyamọ lẹ́yìn náà, ẹbí wọn náà ti ń bímọ.
Mo ti ń ṣe, mo ti ń ṣàbíamọ.
Èmi ò ní ju méjì ń lọ, ọ̀kan tèmi, ọ̀kan tẹ̀gbọ́n mi. Tí wọ́n bá ilé dán lẹ́bi délẹ̀délẹ̀, ẹ mọ tó túmọ̀ sí, wọ́n pa ọmọ mi lójú mi ni. Wọ́n pa ọmọ mi lójú mi ni. Ẹ mọ ìrìnlẹ̀ jẹ́ mi ò sùn báyìí. Ǹdé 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 ǹdé.
Mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀ kí mi ò ní bá ṣe.
Iyùn ọlá, kí ló tún dé, kí ló fẹ́?
Olówó orí mi, ọkọ mi, ọ̀rọ̀ àwọn ọmọ agbóló ajé yìí náà mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ló ṣe wọ́n?
Wọ́n sì wà níbi tí wọ́n wà wọ́n.
Ẹ mú mọ́, mo mọ̀ pé bẹ́ẹ̀ náà wọ́n wà.
Ẹ dákun, níbo lọ̀rọ̀ wọn wà á já sí?
Èmi ọmọ gbogbo ibi tí ọba já sí náà ni ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta ibì kan ní ìlẹ̀kẹ̀ ọjà sí, gbogbo bí ọba já sí náà lọ dà.
Mo sì rò pé ẹ wò tìkúnlẹ̀ àbíyamọ mọ́ wọn láàánú.
Tàbí àmọ́ náà ní ń wò mọ́ ọ lára.
Tàbí àmọ́ ní ń wò mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀sì mọ́ ibi tí ọjà sí.
Mi mọ́ ibi tí ọjà sí.
Bàbá o.
Àkànó.
Bàbá.
Àkànó. Ṣé ò sí?
Àwọn agbóló ajẹ́ tàwọn ọmọ ẹ̀ ni wọ́n tún wá ń béèrè yìí.
Kí ló dé? Wọn ì lọ látàárọ̀ ni.
Wọ́n ti lọ, wọ́n padà wá ni.
Ọ̀dà ẹ̀ tún lọ sọ fún wọn pé mò ń bọ̀.
Ó dà.
Tún lọ sọ fún wọn pé mò ń bọ̀.
Baálé mi, ẹ lè yọjú sí hàn.
Kí ló dé? Iyùn ọlá, ìwọ lọ́ọ́ kọ́ mi lẹ́ni tí mi ò yọjú sí àbí ẹni tí mi ò fẹ́ yọjú sí, ṣé ìwọ lọ́ọ́ kọ́ mi?
Pé wọ́n ti wá láàárọ̀ tẹ́lẹ̀, mo sì rò pé.
Dákun lọ bá ń gbẹ́mu mi wá, mo fẹ́ mẹ́mu.
Baálé mi, bẹ́ẹ̀ bá mẹ́mu ẹ̀ sùn ni.
Ayin bàbá mẹ́mu tán náà oorun ní mú kun ni, kí ló burú nù pé kí n sùn?
Ẹ ṣe àwọn tó wá pé wọ́n ń dúró dè yín ta ń kọ́.
Wo tí wọ́n gan bá ti ṣe ń tọ́ ń ṣe kọ́ wa bọ́ sẹ́gbẹ̀ẹ́ mi ni o. Wọ́n ṣàfihàn.
Èmi ò mọ̀ wípé ara lè rọ agbólú ajé bí eléyìí. Ìmọ̀ tí ń bẹ̀bẹ̀ káàkiri.
Ta ní jọ́dá apẹ̀rẹ̀ wájú ọ̀dà apààyàn. Àfi bí ìgbà tó gbìlú túbọ̀ ní omi.
Bọ̀rọ̀ kìíní. Kí wàá ní ohun tí a lè ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ báyìí?
Èmi ìbá ní àárò tàbí amọ̀ náà ni.
Tàbí amọ̀.
Tàbí amọ̀ làárò. Àmọ́ ẹ dákun o, nídàkejì ẹja rò dáadáa o, torí àwọn àgbààgbà wọn ní tá a bá ní ká wo tipẹ̀là ìjọ ò ní dùn o, bá a sì ní ká ro tipẹ̀là ìjọ bàjẹ́.
Kí ni tó wá ń wí ní pàtó?
Ẹ ṣe tẹ́ ẹ bá ní ká dá àwọn ọmọ agbólú ajé méjèèjì lẹ̀ ní ìsìn, sẹ́kọ̀ọ́ á ní jọ pé bóyá ọba gba rìbá? Torí tó bá jọmọ ọlọ́mọ ní irú ẹjọ́ wo lẹ̀ bá dá? Ẹ gbà pé àwọn èèyàn ń wò wá o.
Ṣé ká ṣàrò ti tàbí amọ̀ ni?
Ẹ̀já ro, a sì tún ro èyí tí mo wí òun náà.
Ká ro tàbí amọ̀, ká tún ro ti
ká ro táwọn aráàlú ọmọ sọ. Ó di àfọgbọ́n ṣe.
Ó dáa, ó yé mi, ó yé mi.
Ìyá mi Àlàkẹ́, mo ní n ó di òun ó dìgbà. Mo ní n ó bí ogún ọmọ fún ọtọ. Wọ́n jẹ́ ọmọ àtàtà tó ṣe é mú yan gan. Dákun dáríjì mi pé wọn ò lè mú lérí mi ṣẹ. Wọn ò jalè, wọn ò sì mú nǹkan ní nǹkan.
Irú kò wò níyà mórí ìlọ wà báyìí? Irú orin wo láyé ń kọ́ sí bàbá tó bí mi lọ́mọ létí? Tí n bá mọ̀ pé alábọ̀dé lábẹ́ sí àti ṣẹ̀kẹ̀rẹ̀, màmá tẹ̀lé wọn ròde.
Èmi kúkú mọ̀ pé rìn wọn ò mọ̀. Ojoojúmọ́ mo sì ń kọ́ lórin. Àbámọ̀ kì í gbéwájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ní í wà.
Elédùà, dákun fojú àṣebíyàn mọ́jọ́ lódodo kú sípò ká mọ́jáwó bí wọ́n fojú sunkún wa.
Mo mọ̀ dáadáa yan ọlá. Mo mọ̀ pé ìgbín ò ní tẹnumọ́gi kó mọ̀ gùn láéláé. Bẹ́ẹ̀ mo sì mọ̀ pé gbogbo nǹkan tó bá nífẹ̀ẹ́ sí, àfi tí nǹkan ọ̀hún bá tẹ̀ ọ́ lọ́wọ́. Dákun, mọ̀ sí wo ó. Ṣòro àwọn ọmọ méjèèjì tó ń wò ó, ọkàn bí ni wọ́n lọ́wọ́ ìyá wọn.
Dákun, èwo lọmọ rẹ nú àwọn méjèèjì o?
Ìyá mi, ibo lẹ ń lọ? Ẹ dákun, ẹ mọ̀ lọ. Ó dáa náà, fi mí sọmọ yín.
Mojóyin.
Ìyá mi.
Ó fìgbà kankan dúró bí ìyàwó sí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bí ọmọ ló sì mọ̀ ń ṣe sí mi. Erin mi fi ẹ bá mi fàjọgbọ́n, ṣùgbọ́n ìbànújẹ́ ni ó mọ̀ jẹ́ fún mi bí mo bá sì wà nínú ilé yìí. Tèmi ti tó.
Ìyá mi, ẹ má sọ bẹ́ẹ̀, dákun, ẹ má sọ bẹ́ẹ̀.
Ìyá mo rí iná.
Ṣẹ̀kẹ̀rẹ̀, kí mo gbọ́ tó pè mí? Wọ́n ìforúkọ mọ́ tó bá ti kú pé ní ìbànújẹ́ ni ó mọ̀ ọ́ jẹ́ fún tọ̀ nígbà gbogbo. O sì fi gígùn mi lójú ọgbẹ́ mi, ó kàn mí léèwọ̀. Ẹ jẹ́ mọ́ ọ lọ, ẹ jẹ́ mọ́ ọ lọ.
Ìyá mi, ẹ mọ́ lọ.
Mo rí yìí lọ.
Mo rí iná kú. Rojayé kú, ẹ̀gbọ́n ọ̀gá kú, ìyàwó ọ̀gá ni tún bínú lọ yìí. Ẹ dákun, mo lọ́rọ̀ ìfẹ́ já sí báyìí. Ẹ ewu bójú lẹ̀mí ti ń kọ́ yìí tí sánmọ̀ ò dúró.
Ibi tó bá wọ mi ló ń gbowó ijó mi lọ. Gbogbo ibi tí kádàrá bá ti darí mi sí náà mo lọ.
Ìyàwó ẹ máa lọ. Ìyàwó lọ́kùnrin ní ọ̀wà kù báyìí. Ìyàwó ní ọ̀wà kù gbà ní sí wàá kú tọ́ báyìí.
Ẹni tí
Ayé